Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ, ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dọ́dẹ o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o.
Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o.
Ipa tí wọ́n ń pòṣe lásán, èébú tẹ́ bú wa yẹ̀yẹ́ yín o, èébú tẹ́ bú wa yẹ̀yẹ́ yín o, èébú tẹ́ bú wa yẹ̀yẹ́ yín o. Àfi ń soso, àfi ń kanra tiwa ni, àfi ń para ní kírìmù ni.
Alákàndá mo mà dé, alákàndá mo wọ̀lú.
Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ejò alẹ́.
Wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o.
Mo dé kùtùkùtù bí ejò òwúrọ̀. Àkàndá, mo dé pápápá bí ejò ìyálẹ̀ta.
Alákàndá mo
Bàbá kọ́kọ́ wọnú lẹ́kàn, ìyálé ilé là kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbà kọ.
mà dé, ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o.
Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yẹn ń gbé tẹ́ ẹ ti láǹfààní láti máa gbóhùn mi jákèjádò àgbáńlá yẹn níbikíbi táfẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé níbikíbi tẹ́ ẹ ti ń gbóhùn mi. Adólùmọ̀ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún sọ lọ́wọ́ ẹ̀ ní màsọ́màsọ́. Àná òde yìí náà ni mo wá sóde láti wá sọ̀rọ̀ nípa declaration Madam Dúpẹ́ Onídìrí, àlè Abíọ́lá, Abíọ́lá concubine, tí wọ́n ń pọ́n lépè ní ìyàwó MKO Abíọ́lá. Well, nínú ọ̀rọ̀ tí mo sọ lánàá, mi ò ṣàìrí àwọn ọmọ àlè kọ̀ọ̀kan tí ó sọ̀rọ̀ àlùfàǹsá tàbí ṣépè. Gbogbo àwọn nǹkan yẹn máa ń ru mí sókè ni, nítorí mo mú mi sọ̀rọ̀ sí ni, because n tí mo bá dàgbà nu, ó ti mọ́ mi lára, ó ti yí mọ́ mi lára. Igbó ẹnìkan kan ò lè ràn mí. Yà wọ́n ní ìyá kan ń bú mi, àwọn kan wá sọ pé, "Awikonko, má jẹ́ kí woman yìí fà ẹ́ wálẹ̀, this woman can bring you down." Mọ́ lẹ́nìkan kò lè mẹ́nìkan kan wálẹ̀. Ọlọ́run Ọba ní mú yàn wálẹ̀. Yes, Ọlọ́run Ọba ní gbé yàn ga, Ọlọ́run Ọba ní mú yàn wálẹ̀. Ẹ má kàràmọ́ woman yìí jù, ẹ̀yin gan lẹ sọ́ di pàtàkì. Yorùbá ní àwọn èèyàn kan ní ẹ má fòbúrẹ́wà mú mi lájẹ́. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ òbúrẹ́wà lẹ sọ́dẹ̀ èèyàn pàtàkì lójú ara ẹ̀. Ẹ̀yin lẹ́ ń kàràmọ́ woman yẹn, lẹ́jọ́ mọ rí rẹ̀ bí ẹni pé tóbi ló fi nígbàgbọ́ wípé kò sẹ́ni tóun ò lè tẹrí wọn bá. Bí èmi Àkàndọ̀rọ̀ Awíkonko kọ́, igi tọ́lọ́run gbìn kò sẹ́ni tó lè fàtú, ẹni tó lúwa fi kalẹ̀ kò sẹ́ni tó lè gbé wó, kò sẹ́ni tó lè bèmí Àkàndá wó, àfi tí n bá yà dákẹ́ tí n ò sọ̀rọ̀ mọ́ lókù, tàbí tó wù mí láti má fèsì sí nǹkan tí èèyàn bá sọ. Ọ̀rọ̀ tí mo tún fẹ́ sọ lónìí, ìjàngbọ̀n náà ni mo tún fẹ́ fà. Ìjàngbọ̀n lọ́rùn ẹni kò kú, ẹni ó kú lọ́bọ́ lọ́wọ́ àpọn. Ìjàngbọ̀n lèmi dàgbà sí, ìjàngbọ̀n náà ló wù mí láti máa fà ní gbogbo ìgbà. Mo tún dé pẹ̀lú ìjàngbọ̀n mi, mo dé pẹ̀lú ohùn mi Tí mo fi ń gba yìí lọ́wọ́ ayé, tí mo fi ń gba yìí lọ́wọ́ ayé, mo dé pẹ̀lú ohùn mi, mo dé pẹ̀lú ohùn mi tí mo fi ń gba yìí lọ́wọ́ ayé. Now, nǹkan ẹyọ kan tẹ́ ẹ mọ̀ mí máa ní wípé n ò ní déédéé wá sóde bí ọ̀bá ní nǹkan pàtàkì tí mo fẹ́ wá sọ. Ọ̀rọ̀ nípa Madam Dúpẹ́ Onídìrí Dagboru, Dagboru ọgbẹ̀nurú wa Dagboru. Ọ̀rọ̀ tí mo sọ lánàá wáyì tí àwọn èèyàn kì í sábà ka ọ̀rọ̀ àkàndọ̀rọ̀ Awíkonko kún, ṣùgbọ́n tó bá jẹ́ lòmíì lọ sọ ìmọ̀ ń níyì. Wáyì torí pé èmi ni mo máa ń lead nínú ọ̀rọ̀ sísọ, èmi ni mo máa ń lead, èmi ni wọ́n lànà ògùn lákàáyé ọ̀sìn mọ́lẹ̀ ní mí, èmi ni mo mú agada lọ́wọ́ tí wọ́n fẹ́ lànà. Bí n bá labẹ́, tí n bá ti ń lànà yẹn, àwọn tó kú ọmọ fi mí ṣe yẹ̀yẹ́, wọ́n máa sọ̀rọ̀ pé kò sọ́nà bẹ́ẹ̀ yẹn, ọ̀nà yìí ò lè wúlò, but at the end of the day, ọ̀nà yẹn ni wọ́n padà bọ̀ wá tọ̀. Ìṣòro tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé wọn ò wá ní gbóríyìn fẹ́mi tí mo lànà kalẹ̀ ń pé Awíkonko lọ́dẹ̀ lànà yẹn ńlọ́jà rí bẹ́ẹ̀ gbà. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jẹ jáde ńbẹ̀. Mi máa ń mú mi béèrè lọ́wọ́ ara mi pé sọ́jọ̀gbọ́n ni mí ni? Mo rí i pé no, mi ò ń sọ̀jọ̀gbọ́n, philosopher lásán ni mí, olójú ìwòye, olójú inú. Àwọn èèyàn kan ń bú mi léèbú, ẹ̀ẹ́rẹ́ èébú kankan fi gbé mi Àkàndọ̀rọ̀ Awíkonko. Bẹ́ẹ̀ fẹ́ bú mi léèbú ara, I am wonderfully made, there is nothing you can do to that. Ẹlòmíràn ni owó cream ni ó ń ṣe kinní kan sáà tọrọ owó cream délé rẹ̀. Wọ́n gbowó fún ni ìgbàdógójì rò wájà ìran ṣòwò ní jèrè, tí n bá ṣiṣẹ́ mo lè gbowó. That is not your problem. Ìwọ lọ láròjinlẹ̀, kọ́kọ́ jókòó ọ̀rọ̀ tí bọ̀bọ́ yìí ń sọ, ọ̀rọ̀ tí mànù yìí ń sọ, ǹjọ́ ní point? Ṣùgbọ́n ẹ máa ń di létí, ẹ máa ń fọ́ lójú inú, kì í jẹ́ kẹ́ ẹ lè wo òótọ́ ọ̀rọ̀ tí mò ń sọ, àwọn kókó tí mò ń mú jáde. Ìkórìíra ọkàn yín àti àìfẹ́ gbà fọ́mọlàkejì ńlẹ̀ fi máa ń sáré antagonize mi, lẹ́fẹ̀ẹ́ kèpè mọ́lẹ̀ máa ṣépè fúnra yín fáwọn ọmọ yín láì kí sí mi, because omi tá a dà sẹ́yìn díẹ̀ láàrin kò lè mọ ẹlẹ́rù ní ọ̀padà ru nǹkan kò sì nírẹ́ ni sọ́tíbè láò fi fọ́n fèrè. Wáì n ò ṣe nǹkan èpè, ẹni tí ń ṣe nǹkan àdúrà táyé ń ṣépè fún èpè ọlẹ́ mọ́. That is how God created me. Á gbà fúnra wa bẹ́ẹ̀ ni bòjílà ò rí bí sáré fóòrùn. Iṣẹ́ tá a rán ọkọ lọ́kọ́ ń ṣe nínú oko, àdánìkàn ní yàbàrá joko ẹ̀bá ọ̀nà òwò àdámọ̀ ní káàdá lẹ́yìn tọkọ ní yọkọ́ lẹ́nu. Ẹ rí bí tìmí sí, ẹ gbà mí bẹ́ẹ̀ náà ní bọ́lá wọn bá ṣe dá mi nìyẹn. Náà ò kí wá lọ̀rọ̀ tó jẹ jáde lórí ọ̀rọ̀ Madam Dúpẹ́ Onítìrí. Onítìrí, ok. Ah, ǹjẹ́ mo rántí gbé ọ̀rọ̀ kan báyìí o? Ok, now, oríṣiríṣi ọ̀rọ̀ ló jẹ jáde. Màá play àwọn nǹkan kan fún yín. Àkọ́kọ́, ọ̀rọ̀ tí Mrs. ọ̀rọ̀ tí Dúpẹ́ Onídìrí sọ, Dàgbòrú. Náà kí nìdí tá a fi pè é ní Dàgbòrú? Ò ní pé ọ̀sán gangan ló dé lọ hijack Yorùbá Nation máwọn tó ti ń lead ẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó gba ìṣe àwọn Professor Banji Akíntóyè, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ó gbà ṣe, ṣùgbọ́n mọ̀ wípé ọ̀tọ̀ là á yọ òfò á obì sí. She must mention the name of CSI Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Dandan ni tí ó bá fẹ́ ká yọ sọ ńlọ́kọ̀ tàbí ká yọ ṣépè fóun ńlẹ́ fi máa ń rí tí máa ń dárúkọ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Kì í ṣe pọ́ fẹ́ràn Ìgbòho, ṣùgbọ́n dandan ni fún láti dárúkọ Ìgbòho káyé ó lè bá àtẹ́wọ́gbà tó gbé dání, because as I said earlier, Chief Sunday Adéyẹmọ Ìgbòho ni poster boy Yorùbá Nation. Kí ni part Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tíjọba òun bá tiẹ̀ wá délẹ̀ gan, ṣé Ìgbòho máa ṣe ń bẹ̀? Má ṣàlàyé fún yín lónìí, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ àwọn oríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin àwọn tẹ́ ẹ pè ní agitators, and then ẹni tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n yọ̀ wá mọ̀ wípé Àkàndọ̀rọ̀ Awíkonko nìkan ló wà straight forward, Àkàndọ̀rọ̀ Awíkonko nìkan ní sòótọ́, Àkàndọ̀rọ̀ Awíkonko nìkan ní ò pé ajá lọ́bọ̀ fún yín, Ni ò fi dúdú pé funfun, because àwọn tẹ́ ẹ fọkàn sí pé nu wọn mọ́, ọkàn wọn mọ́, rere ni wọ́n rò pẹ̀lú yín, òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ń sọ, ojú ọ̀nà tí ẹ rò pé wọ́n ń rìn ni wọ́n ń rìn. Dúdú lẹ́yìn rí òde ni wọ́n bàǹtẹ́ wọ́n mọ́ lóde ọ̀dọ̀ tí ń nú ni. Èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko nìkan ni mo wà straight forward. Why? Ntí màá bá ṣe, mo máa jáde láti wá sọ fún yín pé ibi tí mo fì sí rèé o, ntí ń ṣe rèé o, láì wo èpè tẹ́ fẹ́ ṣẹ́, láì wo tèébú tẹ́ fẹ́ bú, láì wo tọ̀rọ̀ àlùfàṣà tẹ́ fẹ́ sọ, láì wo ojú tẹ́ fẹ́ fi wò ó. My own is sàkátà pàrà làgbà síntọ́, bó bá ti ń yí láàyè jù, ó ti di ta lámòdì. Pọ̀n là sẹ́fọ̀n bí lọ̀rọ̀ mi, bí ó somi kó somi, bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀. Àìtódó tọ̀ sí lọ̀rọ̀ mi ní kọ̀ǹkọ̀ díjú àkèrè díjú. Àìlèjà nílẹ̀ bàbá mi ò débí, bí èèyàn bá lè jà ọ̀dàn iwájú ta lè bàbá ẹ̀rìn gbèjà ẹ̀rin. Èmi ọ̀ là á mọ́lẹ̀ tí mo fẹ́ ṣe rèé, ibi tí mo wà rèé, ìhà tẹ́ ẹ bá fẹ́ kọ sí ìyẹn kù sọ́wọ́ tiyín. Now, lára àwọn tí wọ́n pera wọn ní agitators, do you know pé majority wọn ní ṣiṣẹ́ fọlọ́ṣèlú? Èmi Àkàndá ò tí ì ṣiṣẹ́ fọlọ́ṣèlú kankan. I can say that categorically from my heart. Secondly, èmi Àkàndá ò expect láti ṣiṣẹ́ fọlọ́ṣèlú kankan. Nǹkan ẹyọ kan tí mo wá tí mo sọ fún ọ tẹ́lẹ̀, tí mo sọ fún ọ tẹ́lẹ̀ ni pé ẹ jẹ́ kí Yorùbá ó ní plan B. Tá a bá gbé Yorùbá Nation dání, ó lè má dùn mọ́ nú. Ókè ó wípé lágbájá báyìí ní plan B wa gbọ́dọ̀ jẹ́. Kennedy ni wípé àwọn ẹ̀yà tó kù gbé èèyàn kan dání, ẹjá wa náà gbé. Ẹjá wa náà gbé ọmọ ìyá wa dání. Nǹkan ẹyọ kan tí mo rántí pé mo wá sọ fọmọ Yorùbá nìyẹn. Mo dẹ̀ ṣàlàyé àwọn ìdí pàtàkì tó fi gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. A gbọ́dọ̀ fojú kan wòran, a gbọ́dọ̀ ní ibi tá a fẹ́ rọ̀gbọ̀kú lé. Tá a bá fọkàn sí pé bóró ni yóò wọ́n tó bá ti pọ̀n mẹ́rù kọ́, ìbò la fẹ́ land sí. And again, majority nǹkan tí mo ń ṣe torí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ni. Why? Because ọ̀ká òjọ̀kà ntọ́jọkà lọ́ka ń jẹ ẹ̀yìn àmọ́ ìṣẹ̀lẹ̀ gbẹ́n. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló pàdánù nǹkan lórí ọ̀rọ̀ Yorùbá Nation, èmi kọ́, ẹ̀yin kọ́. Now, ibi tó wá wà yẹn, ó ti wà ń bẹ̀ for more than one year. Kí ló lè gbé kó ń bẹ̀ padà wá sí ibùjókòó ẹ̀? Olórí èrò mi Àkàndọ̀rọ̀ Awíkonko nìyẹn. Kí ló lè gbé kó ń bẹ̀ lọ síbi ìsinmi míì yàtọ̀ síbi tó wà tí ó jẹ́ pé mọ̀sùmọ́tọ̀ ni? Ńlọ lórí èrò mi Àkàndọ̀rọ̀ Awíkonko. Ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀, mo wá di ọ̀dàlẹ̀, artificial ọ̀dàlẹ̀, mo di traitor artificial, torí pé mò ń sòótọ́. Mi ò mind, mi ò care, kọ̀ọ̀kan mi. Now, àwọn tẹ́ wá fọkàn sí wípé jó yín ni wọ́n ń jó, ẹnu yín ni wọ́n ń gbà á sọ̀rọ̀, ọ̀rọ̀ yín ni wọ́n ń sọ, ojú yín ni wọ́n ń ṣe níbi tán bá lọ, tẹ́ ẹ̀ mọ̀ wípé wọ́n la tán bọ́gí ni. Wọ́n gbẹ́sẹ̀ kan sọ́dọ̀ àwọn olóṣèlú, wọ́n gbẹ́sẹ̀ kan sínú Yorùbá Nation. No, me Àkàndọ̀rọ̀ Awíkonko will never do that. I will always go straight forward, whether you like me or you hate me, whether you like whatever I say or you hate it, I don't care. N bá fẹ́ tẹ̀lé olóṣèlú, mo jẹ́ nìkan tí ó sọ fún mi pé ókè o, báyìí o, olóṣèlú mọ̀ ń bá lọ. Èmi mo sọ pé mo wà nínú Yorùbá Nation, èmi mo sọ pé mi ò sínú agitator mọ́. Mo jáde categorically pé mi ò sí láàrin yín mọ́, so that ẹ̀ ní rí mi bí ọ̀dàlẹ̀ pé ẹ̀ ń sọ nǹkan kan, bóyá ń tẹ́ ẹ bá sọ màá máa tú síta. Wọ́n yọ mí kò nínú platform wọn. Ebi ò torí ẹ̀kọ́ pa mí, gàárì ilé wọn ò torí ẹ̀kọ́ wọn ju ti ilé kejì lọ. Mi ì dẹ̀ torí ẹ̀sìn mi ọ̀rọ̀ sísọ, mi ì dẹ̀ torí ẹ̀sìn mi láti máa sòótọ́. Bọ́lọ̀ wọn bá ṣe dá mi ní náà kì í má gbà kókó yín. Mo máa dárúkọ o. Ààrẹ Almaroof, he was a friend before, ọ̀rẹ́ mi ni, ọlọ́rọ̀ mi ni. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ títí ń pò máa tú àṣírí mi láyé ìgbà tí n ti gbójú síta rárá, mo sọ̀rọ̀ bóyá 2018 or 2019 tí mo sì máa ń daṣọ bojú, tó ti ń pọ̀ máa tú àṣírí mi, máa tú ẹ síta, èmi tí mò ń fún ẹ lóúnjẹ, tí mo fi jáde sọ wípé oúnjẹ wo ló ń fún mi? Ọba mi gba jíngù lẹ́ẹ̀mẹ́ta, 40,000 lẹ́ẹ̀mejì, ₦30,000 ẹyọ kan, ṣé n tó fi ń bọ́ mi nu tí mo fi jáde nígbà yẹn.
Pé gbogbo ntọ́ bá mọ̀ nípa mi, ẹ jẹ́ ó sọ. Èmi Àkàndá ò ní nǹkan àṣírí lọ́wọ́ ẹnì kankan. Mo tún sọ, mo tún dúró lé lórí. I have no secret in anyone's hand. Nǹkan ẹyọ kan tẹ́ ẹ lè fi bú mi láyé, ojú àràbù lọ, ojú ẹ̀ tóbi, ojú ẹ̀ pupa, orí dáńkú, orí kìnìún kan tẹ́ ẹ lè fi bú mi nìyẹn. Ṣùgbọ́n anybody láàrin yín tí èmi Àkàndá bá di eyín mọ́, ọ̀dọ̀rùn alákejì. Mo sọ fún yín wípé èmi nìkan tẹ́ ẹ síjúlé yóò dà kínní irú o, because majority yín ò lè dá mi mú. Tìgbéraga kọ́, ẹjá fi tẹ̀gàn sí káyọ̀ tẹ̀gàn kó ń bẹ̀, ẹ̀ lè dá mi mú. Bọ́rọ̀ bá dibi ká sọ̀rọ̀, èmi ọ̀ sọ̀rọ̀, ń máa fi point, fact àti figure ń máa fi back ẹ̀. Ẹ̀yin ọmọ abẹ́ ebu ni. Èmi ọmọ establish fact, ẹ̀yin ọmọ abẹ́ ebu, ẹ̀ máa rárá bò ó. So ó jura wọn lọ, ìyẹn kọ́ ọmọ bá wá. Àrí àlùmọ̀rúfù àákò tiẹ̀ ló dé yìí. Ńgbà tèmi dé, gbogbo yín lẹ fọ́n gbòòrò. Ẹni tí ó sọ̀rọ̀ rí ńgbà náà sọ̀rọ̀. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ti parẹ́ máyé lára o. Àwítẹ́lẹ̀ ni ogun, àwítẹ́lẹ̀ ni tí kì í parọ́ tó bá gbọ́n. Àrí àlùmọ̀rúfù, ó gbà mí lẹ́nu láti dákọ̀ rẹ̀, ó gbà mí lẹ́nu láti sọ nǹkan tí wọ́n náà ṣe. Ó wà nínú àwọn tí ń gbàwájú gbẹ̀yìn lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ó yìí ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, lójijì náà lọ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ojú ọ̀run tẹyẹ fò láì fapá kanra wọn. Ẹnu la fi sọ̀rọ̀, ntọ́ bá sì wẹ́lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Well, o ti rí gẹ́gẹ́ bí iṣẹ́, o ti mú gẹ́gẹ́ bí iṣẹ́, because mo ń wonder gan pé sọ̀n ráàyè láti ṣiṣẹ́ tiẹ̀ gan tó ń ṣe ní Amẹ́ríkà. Well, ìyẹn ọ̀kàn mi, ọ̀rọ̀ wa àti family tiẹ̀ nu. Oríṣiríṣi àwọn èèyàn ló ti fẹ̀sùn kàn sẹ́yìn. Ntí ọ̀bá kàn mí, mi yìí sábà dá sí i. Ọ̀rọ̀ ló dójú ọ̀gbagadè. Ọ̀rọ̀ tí mo sọ lánàá táwọn èèyàn ń bú mi lé lórí ń ló mú mi tó fẹ́ sọ̀rọ̀, because you push me more, I open more. Bẹ́ẹ̀ bá ti ń gbọ́n mi kẹ́sẹ́ báyìí, mo sì máa fẹ́ ọ̀rọ̀ lójú sí síwájú àti síwájú sí. Wẹ́ẹ̀ kí n má gbà yín lásìkò. Ẹ sáré gbọ́ kínní iná, ẹ sáré gbọ́ ká tó wá fò sáwọn ibìkan náà.
Òun dẹ̀ ń rò ìgbà ìyẹ̀kan tó wà lọ́wọ́ tèmi nìyẹn. Ó wá pọ̀ mẹ́jọ ní voice note tó wà lọ́wọ́ mi, mẹ́jọ.
Ẹ gbọ́dọ̀ máa play kíní yẹn kó tó ní pẹ́ kó lórí kíní yẹn o. Bàbá Ìgbòho gbọ́dọ̀ gbọ́ kíní yẹn bóyá sọ síbẹ̀ o. Kọ́ lè mọ̀ wípé out of 100%, àwọn tó rọ̀ gbà yí wọn ká, like 50% tí wọ́n, they are just like this. Bí wọ́n ṣe rí nìyẹn mà. Bí gbogbo ṣe rí nìyẹn, ṣe ẹkú rí bẹ́ẹ̀ o.
Wọ́n máa padà sọ̀yàn ní orúkọ tẹ́ ẹ̀ ṣe tèèyàn ni. Nǹkan míì wà téèyàn máa fi life èèyàn ṣe. Kì í ṣe pé kó máa lépa èèyàn, kó máa lépa èèyàn pé mi nífẹ̀ẹ́ rẹ̀, mi nífẹ̀ẹ́ rẹ̀. Nǹkan wà, so many things wà tó máa ṣe. Tó bá tẹ̀ fẹ́ pa ókè o, mo fẹ́ correct ẹni, wàá mọ̀ bí wàá ṣe pẹ́ sọ. Mo pe àlùmọ́rù fún wọn náà wọn. Ó náà máa pè mí padà. Mo ní bẹ́ẹ̀ ṣe wà yìí, audio tí ẹ wà lọ́wọ́ tèmi. Audio ẹ ó wà lọ́wọ́ tèmi. Níbi tó ti gbọ́ ọmọlọ́mọ lọ́wọ́, níbi tó ti rán ọmọ ní ọmọlọ́mọ níṣẹ́ dé tòrútòrú, ó ń bẹ lọ́wọ́ tèmi. Ṣó bójú mu? Mo bí léèrè, ìjọ bójú mu kẹ́mi wá jókòó sórí Facebook kí máa play fídíò ẹ, kí máa play audio ẹ? Ó lóun wà níbiṣẹ́, òun máa pè mí padà, òun wà níbiṣẹ́. Mo ní mo ti gbọ́. Kò pè mí dì sí. Voice note ló send sí mi. Voice note tó send sí mi náà ni wípé ó ṣeé ṣe títẹ̀ bá wà, máa play kí gbogbo wa gbọ́. Ó lóun mọ̀ wípé voice note tèmi lè bẹ̀rẹ̀ lọ́wọ́, voice note tòun lè wà lọ́wọ́ tèmi o. Òun ò dúró fàdíyà, òun ò dẹ̀ṣẹ̀ kínní kan ẹ pátápínra rẹ̀, òun la tán, òun ṣẹ̀ṣẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, òun dúró fún ẹ kí lorúkọ ẹ tí ẹ kí lorúkọ ẹ kẹjẹ wọrọ, ìyẹn tí Tinubu, òun dúró fún. Òun dẹ̀ òun sọ wípé òun dẹ̀ tún dúró fún Yorùbá Nation. Òun sọ lóòótọ́ lóòótọ́ lòun sọ, tí Yorùbá Nation bá bọ́ sí déédéé, bódẹ̀ jẹ́ Tinubu náà ló bọ́ sí déédéé ni, méjèèjì ló pé òun, kò sílẹ̀ tí yóò pé òun bẹ́ẹ̀. Òun sọ voice note fúnra rẹ̀ ló send ẹ̀ sí mi lánàá nígbà tí mo pè é pé ṣó dáa bẹ́ẹ̀ ṣe ń ẹ bá jókòó, ọkùnrin kùnrin, ọkùnrin kùnrin, ẹ wá ń play voice note mọ̀mọ́ yẹn, kí nìkan tó fẹ́ rí gbà ń bẹ̀? Ṣé kò sọ̀rọ̀ mọ́ lẹ́nu ẹni? Ṣọ̀rọ̀ ti tán lẹ́nu ẹni? Ṣé wọ́n ti padà gbóhùn lẹ́nu ẹni? Ṣé kò ò ní nǹkan míì tó fẹ́ ọ̀fà àwọn ọmọ Yorùbá Nation ni kò jókòó sórí Facebook kò máa play voice note? Ṣó make sense?
Wá play ti bàbá yẹn àbí kí wọ́n play ti tiẹ̀ náà? Voice note ti tiẹ̀ tó wà lọ́wọ́ tèmi lọ bíi 8, kí wọ́n máa play fún àwọn ọmọ Yorùbá, ìwọ àtìyàwó ẹ, kí wọ́n máa play ẹ̀. Ṣó tẹ tó dáa bẹ́ẹ̀? Ṣó bójú mu? Mo bí léèrè bẹ́ẹ̀ lánàá lánàá lánàá, ó ní kò bójú mu. Ok, ó máa pè mí padà. Ó wá padà lọ pé ọmọ, ó wá padà, ẹ máa gbọ́, òun máa pè mí padà. Ó wá padà lọ pé ọmọ tó pè wọlé, Salam Abdulsalam tó pè wọlé lọ́jọ́ yẹn, wá padà lọ pé wípé nítorí jẹ́wọ̀n ìpèsè yẹ kó níbẹ̀ tí ń fi voice note ọwọ́ ẹ, voice note tó send sí, ó ti fi ń threat òun tóun máa play ẹ̀ lénìí. Mo pè é, mo sọ fún ẹ wípé ṣé kan tóun ṣe make sense? Ó wá send voice sí mi padà wípé ẹsẹ̀ kan lé ìwọ lọ́pọ̀ tí Tinubu bá wọlé déédéé ara tìyẹ ni. Àwa tá a wá dúró, tá a wá dúró tán fún ọmọ Yorùbá nation, ta ní 100% ọmọ Yorùbá nation ni wá, máa play ẹ̀ kí gbogbo yín máa gbọ́. Ẹnu ara ẹ ló fi sọ, kì í ṣe pé èmi ni mo tún sọ, fún ara ẹ ló sọ tó send ẹ̀ sí mi. Ó ní yes, àwa tá a wá dúró tó pé ọmọ ọkọ ọmọ 100% ọmọ Yorùbá nation ni wá, wàá dẹ̀ fi wá sílẹ̀, wàá jẹ́ ká jà fún nǹkan tá a fẹ́ jà fún, wàá jẹ́ ká rí gbà ẹ́, wàá fi wá sílẹ̀ ká jà fún nǹkan tá a fẹ́ jà fún. Ṣẹ́ni tó ti ń sọ wípé tí Tinubu bá wọlé déédéé ara òun ni, tí Yorùbá nation bá bọ́ sí déédéé ara òun ni, ó wá fi ọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò pé àwọn ẹlòmíín wà tó yẹ pé wọn ò tiẹ̀ fẹ́ rí Tinubu rárá, wọn ò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ ẹni tí nípa Nàìjíríà. Ẹ wá ń fi ara àwọn máa fi irú yẹn ìsìn náà tó bá bọ́ síta tó ń bú Mọ̀mí Dúpẹ́, wọn máa ní à ẹ Mọ̀mí Dúpẹ́ ló ń bú. Kì í ṣe Mọ̀mí Dúpẹ́ ló ń bú, ẹ̀tanú, torí pé ó ti mọ̀ pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, bó wù kó bọ́ sí, bó wù Yorùbá nation kó bọ́ sí, àgùn lálàgùn tẹ̀tẹ̀ lòún dúró fún. Bí yóò wù kí yóò bọ́ sí, àgùn láàgùn tẹ̀tẹ̀. Ṣé irú ìyẹn làwọn máa fi ara wa wé táwọn tá a jẹ́ 100% ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ṣáà máa fira wa wé? Irú wọn dẹ̀ ni wọ́n bá bàbá ń jẹun, irú wọn dẹ̀ ni wọ́n ń bá olóyè ń jẹun, irú wọn ni wọ́n lọ ń sọ pé àwọn like bàbá Akíntóyè, àwọn like bàbá Akíntóyè. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Irú wọn dẹ̀ ni o tí wọ́n máa gba wájú tí bàbá máa wò wọ́n bí èèyàn gidi. Irú wọn náà bàbá máa wò bí èèyàn gidi. Èèyàn ti tán. Ẹni tó jẹ lówó ò tí ì san o, ó lórúkọ ẹni tí ẹnìyẹn tẹnìyẹn sọ fún mi pé òun ẹnìyẹn ló pe òun kóun wá pè padà, kóun yí orúkọ padà, Àlùmọ̀rúfù di Yusufu. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ tèmi. Tẹ́mi bá fẹ́ ṣe bíi tiẹ̀, màmá á play ẹ̀. Ṣó bó ojú mu? Ṣó pè mí gangan lé? Òun ò ní kó má play voice. Ṣó bó ojú mu? Lẹ́yìn sọ̀rọ̀sọ̀rọ̀ ní sọ̀rọ̀ ti tán lẹ́nu ẹni, ọ̀rọ̀ ti tán lẹ́nu yín ni ẹ̀ rí nǹkan míì sọ́jú voice note lọ. Ìyẹn tún kéré nínú voice note. Voice note ibi tó ti rán ọmọ ní ọmọ ní lọ́mọ níṣẹ́ dé tòrútòrú ńkọ́? Ìyẹn kéré náà, sẹ́yìn ò kéré ni. Tú ọmọ yẹn voice note tó wà lọ́wọ́ mi. Wọ́n ní ọmọ ẹlẹ́fọ̀ọ́ ẹlẹ́fọ̀ọ́ pàtàn fúnra rẹ̀ ló kà jáde tó ní ìwọ o ẹ tí Tinubu bá wọlé déédéé ara tìyẹ ni. Àwa tó wà ní bọ́sí déédéé ara tiwa ń kọ́ ò fọ̀rọ̀ ṣírò tiwa wò. Tẹ bá rí gbogbo wọn tó ń sín tó ń ya wèrè kiri, bí wọ́n ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ni wọ́n. Tí Tinubu bá bọ́ sí déédéé ara tìyẹ ni, àwa tó dẹ̀ ní bọ́ sí déédéé ara fún wa ń kọ́, tó jẹ́ pé ká gbòmìnira ní déédéé ara tiwa, ká dórílẹ̀-èdè tiwa ní déédéé ara tiwa, ò fọ̀rọ̀ ṣírò wa wò. Adẹ̀ ti kẹ́ran mérò, bàbá ti kẹ́ran mérò, gbogbo wọn dẹ̀ ní wọ́n ṣe ròyàn ròyàn ni wọ́n lọ gbé agbádá, ni wọ́n lọ gbé aṣọ ìrẹ̀wẹ̀sì sọ́rùn bàbá olóyè, ni wọ́n lọ gbé aṣọ ìrẹ̀wẹ̀sì sọ́rùn bàbá olóyè. Ọlọ́mọ bí táṣọ ti jáde sọ́rùn bàbá oníbàbá. Gbogbo yín náà lẹ́ ń ṣe ròyàn ròyàn pẹ̀lú olóyè. Ẹsẹ̀ kan lé olóyè, ó dúró tán ni, 100% ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀rọ gbà yí bàbá káàkiri, tẹ́ ẹ̀rọ gbà yí bo Professor Bánjí Akíntóyè kiri, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta ni yín. Màá play fídíò yẹn ń ṣe voice note yẹn kí gbogbo yín tó tara yín gbọ́. Ẹ bá rí wọn tó ṣe ròyàn ròyàn kiri lọ́dọ̀ yín, bàbá Professor Bánjí Akíntóyè, ọmọọṣẹ́ Tinubu nìyí. Mo sọ̀rọ̀ kan, mo ní gbogbo wọn tẹ́ ẹ rí tó ń fún yín ní owó, ẹ jẹ́ má bínú mà, gbogbo wọn ṣẹ̀bi ara àwọn tó búra lálẹ́ fún yín nìyẹn o. Ẹ̀yin ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, ara àwọn tó búra Ògún yè fún yín nìyẹn, tó búra Ògún, Òun náà wà lára àwọn tó búrò ògún fún yín o, tó búrò ògún yè fún yín, tó sọ pé ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta lòun nínú àwọn tá a jọ ń jàjàǹgbara yìí. Ǹjọ́ yẹ kí ẹni tó ń jàjàǹgbara máa sọ wípé òun tí Tinubu bá wọlé dà sí pé ọ̀dọ̀ Tinubu lòun wà? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ nítorí Ọlọ́run?
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yìn ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ̀ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Pákéjì ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777, Seven òun náà ni WhatsApp.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +234 701 428 5276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, níwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà.
Tẹnitẹni èkìsà lọ́la tán. Ìmọ̀ lónìí kan bú àgbọ̀nsalẹ̀ lónìí hóhù hóhù. Ìran Yorùbá ló lédè àtàṣà tó wuyì tó jinlẹ̀ dáadáa. Èdè àtàṣà Yorùbá wa gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó wọmi bí. Agbẹ́dọ̀. Ìdí nìyí tá a fi ṣe àgbékalẹ̀ ètò ẹ̀kọ́ àrà ọ̀tọ̀. Yàrá ìkàwé tá a pè ní Yorùbá Pọ́nbélé lórí ẹ̀rọ ayélujára. Ní pàtàkì fáwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun: Amẹ́ríkà, United Kingdom, France, Spain, Ireland, Italy, Germany, Austria, Switzerland àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kọ́ mọ̀ yín ọwọ́ akọ́. Kó sì mọ èdè Yorùbá sọ lẹ́nu dáadáa. Sẹ́ẹ̀mọ̀ pọ́mọ tó sọ lẹ́nu lọ́fàpọ̀ òyà kọ́pẹ́rẹ́. Bàbá jẹ́ kéde àtàṣà Yorùbá wọlé bẹ́ẹ̀. Ẹ̀kún ẹ̀yọ̀lá gbogbo wa ni. Orí Zoom ni yóò ti máa wáyé. Pẹ̀lú olùkọ́ èdè Yorùbá tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ni mo wó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Agbẹ́dẹ́gbàsà níyì padà bọ̀ ọ̀ràn míyàn. Pèdèpèdè àpèdè má pèdè jẹ́ ọmọ elédè tó mèdè déédéé pè. Àjèdè ni mi ti fẹlẹ́gẹ́dẹ́ sóge. Àtẹ̀dẹ̀ àtàṣà. Ọlọ́run ọba fìràn mọ́nẹ́. Gírámà, lítírẹ́sọ̀, òǹkà, òwe, àkànlò èdè, àlọ́, àròkò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè wá forúkọ ọmọ tiyín sílẹ̀. +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àtàṣà Yorùbá ò ní parun. Yorùbá pọ́nbélé ní kó jẹ́ ìpìlẹ̀.
Adé Almoruf wá ń béèrè lọ́wọ́ yín pé àwọn tí wọ́n ń campaign fọlọ́ṣèlú wọ́n ń sọ̀rọ̀ sóhun. Ó tún pe àwọn agitators, àwọn tí ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, ó ń pè wọ́n lólórí burúkú, ọmọ àlè, pé táwọn olórí burúkú yẹn ò ní sọ wípé òun ti gbowó. So òun wà lágbede méjì. Òun wá ń béèrè lọ́wọ́ ẹ̀yìn yẹn, ibo ni kóun ó fèsì, kóun ó bó lóṣèlú ṣe ni àbí kóun ó wà ní Yorùbá Nation? Òun dẹ̀ wà ní Yorùbá Nation 100%. They always say that because they are afraid of you people. Wọn ò fẹ́ kẹ́yìn èèyàn wá against wọn láti wá attack wọn bẹ́ẹ̀ sí attack mi, Àkàndọ̀rọ̀ Awíkonko, because majority wọn ò ní lè withstand the attack yín. Kí ni ìdí tẹ́mi fi lè withstand the attack yín? Nítorí pé òótọ́ lèmi ń sọ. Possibly Ẹ lè mọ́ gbàgbọ́ lónìí, ṣùgbọ́n ìgbàgbọ́ mi ni wípé ẹ máa bẹ̀rẹ̀ sí ní rí òye àti ìmọ́lẹ̀ rẹ̀ díẹ̀díẹ̀. Mi ò force yín láti gbàgbọ́ nísìn. Mi ò sọ pé kẹ́ má attack mi, mi ní kẹ́ má bu mi, ní kẹ́ má ṣépè, but ọ̀la ẹ̀yìn ọ̀la, ọjọ́ iwájú lèmi dúró dè, níbi tí gbogbo yín ti máa rí pé bọ̀bọ́ yẹn dẹ̀ wá ń sòótọ́ ọ̀rọ̀ nígbà yẹn o, àìdẹ̀ farabalẹ̀ gbọ́rọ̀ ẹ̀dẹ̀ nígbà yẹn o, ó dẹ̀ wá make point o, ọ̀rọ̀ ẹ̀dẹ̀ make sense o. Kí wàá ló dé tá a fi etí ìfẹ́ gbà á? Ṣùgbọ́n àwọn tí wọ́n dúró sínú òkùnkùn ta fà sínú ìmọ́lẹ̀, bọ́kàn mi ṣe rí ni mo ṣe ń sọ. Mi ì lẹ́bi ẹnìkankan, mi ì dálẹ̀ ẹnìkankan, mi ì ṣe tánàdí ẹnìkankan, ìgbà customer ẹnìkankan lọ́dọ̀ mi. Ojú ọ̀run tẹyẹ fò láì fapá kanra. Ẹni tó ṣe báyìí tó ní kọ́mọlàkejì ń mọ̀ kọjá, ibi ọwọ́ rẹ̀ bá gùn mọ́ nípa pín sí. So who am I láti dínà mọ́mọlàkejì? No, life mi kọ́ nìyẹn. Life tèmi ni pé I always see things differently. Kì í ṣe pé mi ò kí ń tẹ̀síbi táwọn èèyàn bá tẹ̀sí, ṣùgbọ́n kí n tó tẹ̀síbi tó tẹ̀sí, màá kọ́kọ́ wádìí ara mi, ń kọ́kọ́ ronú mi jinlẹ̀ sébi tó tẹ̀sí sójú ọ̀nà ni. Tí ì bá sojú ọ̀nà, kò sí nǹkan méjì tó ní kí n mọ́ kọ̀yìn sí ọ. Ká má jọ wà báyìí, a lè jọ wà báyìí tẹ́lẹ̀. Ìdí nìyẹn tí mi ò fi ní permanent friends, because I am not looking for one. Wá kankan káàkiri, I don't want. Now, Adé Almarufu, kì í ṣe wípé ó ẹ̀sẹ̀ latanbọ́gí, látilẹ̀ ló ti latanbọ́gí. Ó fẹ́ àtàchà rẹ̀ mọ́ àwọn MC Olúọmọ. Gbogbo yín mọ̀ wà tó wù láyé gbà yẹn, láyé àwọn ìyàwó Aláàfin, tó jẹ́ pé tí ń ṣẹlẹ̀ láàfin òní tó ń gbé fáwọn bloggers. Ọ̀yọ́ ló pe rẹ̀, ó bèlè pò ń súnmọ́ Aláàfin, ṣùgbọ́n ẹni tó súnmọ́ ni náà ní sinmi bí kú ilé ọ̀pá ni tòde ráàyè. Òun náà ní tó ń gbọ́rọ̀ àwọn ìyàwó Aláàfin, àṣírí wọn ní tó ń tú fún bloggers. Now, wọ́n á ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin náà dá lóhùn gẹ́gẹ́ bí èèyàn ẹlẹ́ran ara pé ókè tẹ̀lé àwọn olóṣèlú tàbí kẹ́ ẹ sọ fún pé kó dúró ti Yorùbá Nation. All these things kì í ṣe eréfèé tàbí èèyàn ní máa advice èèyàn, ọkàn ni. When you ask me, I will always tell you that Yorùbá Nation ni mi 100%. Kí wá ló dé? Kí ló fà á? Kí ni ìdí tí mo fi ń takò wọ́n? Number one, ẹ béèrè lọ́ọ̀ mi. Àwọn agitators tí wọ́n come against me, wọn ò béèrè lọ́ọ̀ mi. Nǹkan àkọ́kọ́ ni pé ojú òpó ta làálẹ̀, ẹ ti yà kó ń bẹ̀, and you don't want to listen to anybody. Ẹ believe pé ẹnìkan kan san salary fún ẹnìkan kan, ọ̀dẹ̀ ìṣọ̀gá yín, ẹ lẹ́tọ̀ọ́ láti gbọ́ràn sí ẹnìkankan lẹ́nu. Ẹ ti yà kó ń bẹ̀. Aṣọ pé kẹ má gbọ̀nà líle, kẹ má gbọ̀nà violence, ẹ já gba ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ọ̀nà ẹni no, ẹ lè gbàbẹ̀. Ńgbà tẹ́ ẹ ti wá sọ no òun, àwa náà ready, èmi náà ready láti tẹ̀lé ntí yóò bá yé tèmi jẹ́, because òkè òkun lẹ́yìn wà. Whatever tẹ́ ẹ bá sọ, kò sẹ́ni tí ó mú ẹ sí. Nàìjíríà lèmi wà, wọ́n mọ̀lé mọ̀nà mi. Ọ̀rọ̀ ti yàtọ̀ sígbà tí mo wà lábẹ́ ẹ̀kú tẹ́nìkan kan mọ ibi tí mo wà. Now, mo dẹ̀ ń try láti pè é sákìyèsí. Ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀ tẹ́mi àtẹ̀yìn mọ̀ pé bí mo ṣe sọ ló ṣe rí. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní pé àkàndọ̀rọ̀ Awíkonko ọ̀dàlẹ̀ ní, traitor ní, ọ̀dàlẹ̀ ní, traitor ní, ọ̀dàlẹ̀ ní, traitor ní. Mo wá ka sára fódìdí bí ọdún kan kí n tó ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ nípa ẹ̀. Now, mo wá insist wípé until tẹ́ bá jáde láti wá apologize publicly, tí mo mọ̀ pé difficult fún yín láti ṣe, ìnídẹ̀ǹbà nǹkan jẹ́ mọ́ yín lọ́wọ́. Níbẹ̀ mo ti wá ṣèlérí pé anywhere tí n bá ti bókun yín ní bòjì ń wọnú òrùn ni. Any one of you tó bá ti attack mi individually, ń attack ẹ̀. Mo wá tún sọ kìlọ̀kìlọ̀ kan fún yín pé distractions ni yóò fà o. Bẹ́ẹ̀ bá ti dúró ní ìdúró pé ẹ lè fún mi lésì, distraction ni. Ẹ ní tètè débi tẹ rò pé ẹ ń lọ, ojú ọ̀nà lẹ máa kú síbi èéfín, because èmi ready láti tátán fún yín. Ọ̀ọ̀nì ni mí, ọ̀ọ̀nì lójú máa ń tí ohunkóhun tó gé nǹkan jẹ.
Tóun bá wá gé jẹ tán, ojú máa ń ti òun kóun ó tó pọ̀ kalẹ̀ padà. Àgékù ejò ní mi ti sọ̀rọ̀ bí agbọ́n, igi tí n bá fi yín sàn ò ní jáàyè mọ́. Ṣùgbọ́n lójú yín, wọ́n ń gbéraga ni. Ẹ wá wò gbà tí mo ti sọ̀rọ̀, ẹ wá dúró nǹkan tó ti dàrú, ẹ wá dúró àṣírí tó ti tú síta. Mo wá sọ pé ẹnìkan ní, àwọn kan ní ṣe bó lónìí sọ̀rọ̀ nípa Yorùbá Nation mọ́. No o, mo ní sọ̀rọ̀ nípa Yorùbá Nation láì dání o. Mo ní kò sẹ́ni tó lè stop mi láti sọ̀rọ̀ nípa Yorùbá Nation because pioneer ni mí, ìkànnì àwọn tó bẹ̀rẹ̀ ni mí, whether you believe it or not. Tẹ bá wá ní lọ́kàn pẹ̀lú rubbish effort mi, effort tí náà ò ní yọ. Ìlẹ̀kẹ̀ mi jámà tún so okùn ògíngùn tó kùn 19 tó lòun ò ní fi tó kàn sí kò ní di 20. Ẹnu ẹ̀ ní gbogbo àjọ wá wà yìí. Number three, mo ṣèwádìí mi jinlẹ̀jinlẹ̀, mo rí pé Yorùbá Nation kò wá feasible now. You don't want to listen. Kò lè bọ́ sí ní ìsìn. Ẹ̀já rí gẹ́gẹ́ bí project, ká máa work towards it, ká máa preach gospel ẹ̀ along the line. Wọ́n ń ṣòṣèlú Nàìjíríà, ẹ̀yin fìdí pagbá sí country oní country, ẹ̀ ń lo náà bó ṣe wù yín, ẹ̀ ń lo data bó ṣe wù yín, ẹ̀ ń jẹun tó wù yín. Ẹ wá ń ṣe é níṣe wípé ẹ̀ ń pity àwa tá a wà nílé, ẹ̀ dẹ̀ fẹ́ ká dá sí nǹkan tí ń lọ lé. Ọpọlọ orí yín sọnù ni àbí kọ́kọ́rọ́ orí yín ó ti kán, àbọ̀pọ̀lọ orí yín ti kú ni? Ṣe é rò pé yín lè jókòó síbi kan máa control life wa níbí yìí? Ó sì ń bẹ̀ ò ní wọ́n ti pín. Ṣé wọ́n máa ń pín ogún lélẹ̀ dọ́mọ oko? Ìgbà tí politics ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tẹ ẹni á mọ̀ dá sí ẹni á mọ̀ dìbò. Báwo ọ̀bá dìbò kò torí ẹ̀ sọ pé kí election mọ́ wà. That is, afáwọn other side ní free hand tí wọ́n fi wọlé mọ́ wa lára. Á wá bẹ̀rẹ̀ ìyá wa tá a láàrin jẹun lójú páálí. Àwa ni ọmọ tí a tó díje, ẹ tètè já negotiate pẹ̀lú ẹ̀, ká sọ ohun tá a fẹ́ fún. Bí ọba ṣe, bí ọba ṣe, á lè sọ wípé ṣe bá a o sì lérí báyìí fún wa, kí ló dé tó fi mú ṣẹ? Ẹni tá a dẹ̀ ń wí yìí, interest ẹ̀, ó fẹ́ mú àyípadà dé láàrin 4 years, kó lè ṣe àtúnṣe àwọn nǹkan tá a rò pọ̀ bàjẹ́ tó ti ṣe. Ọgbọ́n orí ẹ̀, ìmọ̀ tó nínú òṣèlú, kò sẹ́ni tó nínú àwọn tó kù tí ń díje. I can say it categorically at anywhere, at any point of time, kò sẹ́ni tó ní charisma presidency yàtọ̀ sí Tinubu. Ó ti dàgbà lóòótọ́, àgbà ò sí ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Ẹ̀ ṣe já mú ọgbọ́n orí ẹ̀ yẹn tá a fi ń wo pó ti dàgbà wọn, ká ṣàmúlò rẹ̀, kọ́lọ́ ń bá wa lọ́rẹ̀ ẹ̀mí ẹ̀, kó dàgbà, kó dògbó dáadáa, kó ló gba ọdún láyé, kó jẹ́ ní kó tó lọ. Ká wá ṣàmúlò ọgbọ́n orí ẹ̀, ọpọlọ ẹ̀ ń tó fẹ́ ṣe fún wa yẹn kó tó lọ. Because to the best of my knowledge, owó kọ́ ló fẹ́ kó, o ti lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀. So now, yàtọ̀ sáàrí Almaroof, nínú ọ̀rọ̀ tí mo wá sọ lánàá, ọ̀rọ̀ wá jẹ jáde ńbẹ̀. Woman kan tí yóò bá ń dáa fún, tọ́lọ̀ ń bá ń kẹ́ bó ṣe kẹ́ mọ̀rẹ́ ni kí ọmọ kàbá tí nǹkan rẹ̀ ò ní bàjẹ́ láéláé, tí gbogbo ọmọ ẹ̀ tí wọ́n yàn tí wọ́n yanjú, tí kò òjijì ò ní pa. Ọ wá sọ̀rọ̀, ọ wá dùn mọ́ mi nínú ara mi wá túká. Mo wá ní kí n bọ́ ń gbọ́ ká ẹ lè mọ̀ wípé bẹ́ẹ̀ ò tiẹ̀ rí mi bí ọ̀jọ̀gbọ́n, ẹ gbà mí lọ́gàá as a philosopher. And kẹ́ ẹ mọ̀ wípé ntọ́ bá mú mi tí n bá fi fèsì èèyàn kí n tó mú mi máa dákẹ́ Dúpẹ́ Onídìrí tí mo fi ń pè ń dagboru, automatically ọ̀dàgboru ni mo mọ̀. And again, kò níbi tí ń kó wa lọ ju ilẹ̀ òfo lọ, kò nílẹ̀ ìlérí kan tí yóò kó wa dé, because everything pertaining to this woman is always spiritual, spiritual. Ntọ́lọ́ ń sọ fún mi, ntọ́lọ́ ń fi yé mi, ntọ́lọ́ ń fi hàn mí, ntọ́lọ́ ní kí n ṣe. Nígbà wo ni Ọlọ́run wá di ẹni tí ń kọ̀ tán fún ọ, tí ń kọ script fún ọ, tó wá ní kó máa kà fún wa? Ẹlẹ́fẹ̀ẹ́ sí declaration, ó tún wá bẹ̀rẹ̀ sí ní sọ definition declaration fún wa. Orí rẹ̀ ò pé ni, ọpọlọ rẹ̀ sánú ni, ojú ẹ̀ kónú ni, làákàyè ẹ̀ pòórá ni, ó wá níyè nínú mọ́. Ìlú èbó tó wà lọ́pàá ó níyè ni àbá ìmọ̀ tó fẹ́ sọ. Kéèyàn fi nǹkan tó wà nínú èèyàn hàn ní jẹ́ declaration. Ọ̀dẹ̀ nìyẹn mọ̀, because ìlérí tẹ́ ẹ ṣe fún wa ni pé tẹ́ ẹ bá ti declare, ẹ ti gbàjọba nìyẹn, ẹ ti take over Nàìjíríà nu. Kẹ́ẹ̀kan fi àwọn èèyàn yín sípò lókù. Nínú tẹ́ ẹ sọ fún wa, ẹlẹ́ẹ̀tì yan Àwọn tó fẹ́ ṣe senator ti wà ńlẹ̀, àwọn mínísítà yín ti wà ńlẹ̀, interim president ti wà ńlẹ̀, vice president ti wà ńlẹ̀, chief of staff, chief of army staff, chief of naval staff, gbogbo àwọn gbogbo wọn ti wà ńlẹ̀ ní sẹpẹ́. Ń tẹ́ sọ fún wa nìyẹn. Ẹ wá láwọn èèyàn kan wo pala declare Yorùbá Nation, Sanwó-Olú sì wà ń bẹ̀. Ẹ mọ̀ wípé bónílé bá fẹ́ lé tenant jáde, tí wọ́n á lọ sí court, tí court wá fún wọn ní tó wá fún wọn ní gbèdéke àsìkò, tẹ́ni ò bá jáde, ẹni yẹn tó máa padà lọ kóòtù. Ní kóòtù wo lẹ wá fẹ́ lọ tẹ́ẹ̀fì lé Sanwó-Olú, tẹ́ẹ̀fì lé Ṣèyí Mákindé kò ní Ọ̀yọ́, tẹ́ẹ̀fì lé Dàpọ̀ Abíọ́dún kò lóògùn? Nígbà wo lẹ ní ká ní sùúrù dà? Ẹ ti declare wẹ ní spiritual declaration ni. Àwọn ọ̀dẹ̀ gbọ́rú ẹ̀ rí ibi tí wọ́n ti declare spiritually, tán dẹ̀ fọkàn sí pé àwọn ti take over for government láì fìyàn sípò ìjọba. Ẹ gbọ́rọ̀ òpònú lẹ́nu ìyá òpònú táwọn òpònú èèyàn kan ń pè ní ìyá àwọn màmá wọn Dúpẹ́ Onítìrí, ìyá àwọn o Dúpẹ́ Onítìrí, ọ̀bọ ń gbọ̀bọ̀ gọ̀pẹ́, arúgbó lẹ́kọ̀ọ́ amọ́lọ́kùnrin joyè, ariwo kù lẹ́yìn ariwo, ìkan ògbé kan eégún ilé lábala, ìkan ògbé kan ọmọ báńtálẹ́, ìkan jẹ́rù, ìkejì ń jẹ yẹ̀pẹ̀, ìkan ògbé kan bí òwú jàǹgó. Ó pàdé àgbà lọ́rùn onídàájú, ẹ̀kọ́ mi lọ́gbọ́n, onímọ̀mí ẹ jọ̀wọ́ ẹ̀kọ́ mi lọ́gbọ́n. Bó bá jágọ̀ ló bá dàgbà ńkọ́? Síbi ní téèyàn bá ní ni ó fi tọrẹ. A sọ̀rọ̀ bí dìndìnrìn, a sọ̀rọ̀ bí òpònú. Ẹ mọ̀ òpẹ́sẹ̀ tí ń líìdì wọn ni. Ńjọ́ wa ni Yorùbá wa gọ̀ tó báyìí? Ta ni ń ṣe wá gan-an? Ta ni ìṣòro wa? Ta ni problem Yorùbá? Àwa ìran, àwa ẹ̀yà tí wọ́n pè ní ọ̀jọ̀gbọ́n, ńjọ́ la wá dòpònú? Ńjọ́ lọ̀jọ̀gbọ́n wa wá yí padà sópònú? Ńjọ́ láyé wa wá di tí wọ́n ń tẹ̀ mẹ́rẹ̀ obìnrin bìnrin? Ó wá take over, ó wá hijack gbogbo program mọ́ wa lọ́wọ́, ó wá dojú ẹ̀ dé, ó wá fọ́, ó wá tẹ̀ mọ́lẹ̀ yamayama. Mo sọ fún yín lánàá, mo lọ́wọ́ prepare rẹ̀ fóṣèlú ni. Ó ti díje ní 2014, 2015, kò wọlé. Bó ni ó ti wọlé ní Lagos State? Bó ló ti fẹ́ wọlé? Bó ni ó ṣe tó? Bó ni ó ṣe rìn? Kí ni popularity ẹ̀? Bó ni ó ṣe wọlé? Kí ni tó ní lọ́pọlọ tó fẹ́ fi ṣèjọba? Ṣé bí ṣe ń sọ̀rọ̀ yìí náà ni yóò ṣe máa sọ̀rọ̀ tó bá jẹ governor? Màá kò nínú state yẹn ni ọlọ́ngbọ́. Tí n bá wà nínú state yẹn tó fi jẹ́, kò lè jẹ́ chairman local government wa. Bẹ́ẹ̀ ni alága ìjọba ìbílẹ̀ wa kò lè jẹ́. Ifẹ̀ Central kò lè jẹ́, Ifẹ̀ East kò lè jẹ́, Ifẹ̀ North kò lè jẹ́, Ifẹ̀ South kò lè jẹ́, kò lè jẹ́ látàkùmọ̀sà ńlẹ̀ńlẹ̀ ńbẹ̀ lóṣù ńbẹ̀ ń à ń bọ̀sìnbọ̀sìn Nàìjíríà. Òun ló wá bẹ̀rẹ̀ sí ní dictate. Òun ti láwọn kan lẹ̀ gbà táwọn kọ́kọ́ pick èèyàn kan, wọ́n ní kinní kan. Ẹ gbọ́rọ̀ òpònú jàre, ẹ má bínú, ìfẹ́ dá yín lágara, ìfẹ́ mẹ́fẹ́ dá yín lágara. Ẹ̀jọ́ torí Olódùmarè, ẹ jẹ́ kájọ fojú ayọ̀ ló ń jẹ́.
Senate, gbogbo gómìnà sọ̀rọ̀ fẹ́ sọ fún wọn nítorí tí President Buhari bá ń bọ̀ ní session United Nations September ní ọdún yìí, Yorùbá Nation wà nù kan tó fẹ́ wá polongo, tó fẹ́ sọ fáyé pé recognize Yorùbá Nation ni, wípé Yorùbá Nation ti dá dúró, Yorùbá Nation ti ń ṣègbésí ayé tiwọn o, òun dẹ̀ fẹ́ kán recognize ẹ̀. President Buhari máa wá sọ ní September o ní United Nations. Ó ti di dandan tó bá lè la ẹnu ẹ̀ sọ ti Palestine, ó máa sọ.
Well, Onídìrí fúnra rẹ̀ ló fi ẹnu ara títí ẹ̀ gangan sọ pé tí a bá ti gba 5 million yẹn, Yorùbá Nation ti jáde nìyẹn. Kó ṣàti pé ni kò sí nǹkan tó lè stop ẹ̀. Tó bá ti di Yorùbá Nation September, Buhari kàn gbọ́dọ̀ máa lọ fẹnu ara ẹ̀ sọ pé ẹ jẹ́ kó máa lọ ni. She said it how many times? Several times. Only that's all she needs. Ẹ ṣáà ti ṣe.
Ẹ má bínú, ọ̀rọ̀ tí mo fẹ́ kọ́kọ́ play kọ́ leléyìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ọ̀rọ̀ woman yìí mo fẹ́ fi kásẹ̀ ọ̀rọ̀ mi ńlẹ̀. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play nǹkan tí Dúpẹ́ Onítìrí sọ. Ọ̀rọ̀ tiẹ̀ ni ẹ jẹ́ ká fi bẹ̀rẹ̀. Yes, sorry, God bless you.
A máa ń sọ̀rọ̀, ẹni tó bá láàsọ̀rọ̀ àsọ̀rọ̀ ó parọ́ tán rẹ̀ ni. A máa ń sọ̀rọ̀ gidi dáadáa ní àwọn ọ̀rọ̀ gidi. Mo dẹ̀ sọ fún wọn pé yá, àwọn ètò báyìí, ètò báyìí, ètò báyìí ti ṣe, ètò báyìí, ètò báyìí ti ṣe, bóyá ẹ lè wá ṣe rally tó bá wù yín, kò sí problem. Èmi á attach declaration mọ́ so that a lè fún yín ní security. Wọn ò ní lè ní agbára lórí yín, wọn ò ní lè ṣe yín ní ìjàmbá, àbí kí wọ́n fẹ́ sọ pé wọ́n fẹ́ pa ọ̀tá yín dànù, à ní lè gbà fún wọn.
Ànígbà bọ̀, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Oníkálukú wọn ní èrò ọkàn wọn. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí fìdí CSI pẹ̀lú oríṣiríṣi. Wọ́n á sọ pé ẹ ṣé mo mọ̀ àwọn ìjọba yìí, wọ́n sọ báyìí, wọ́n á ṣàmú oríṣiríṣi wá. Èmi náà dẹ̀ tún sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀, báyìí ni, báyìí ni, báyìí ni, eléyìí kò rí bẹ́ẹ̀, báyìí ni, báyìí ni, báyìí ni. Tí wọ́n bá tún sọ eléyìí kò rí bẹ́ẹ̀, báyìí ni, báyìí ni, báyìí ni. But àwa ń yẹ ọjọ́, à ń yẹ ọjọ́, à ń yẹ ọjọ́. Ìgbà tó wá di point kan, mo ní à lè yẹ ọjọ́ mọ́ o, kọ́ta má yọ̀ wá. Ó di dandan kí ọmọ Yorùbá lọ ní 2022 yìí. Kò sí nǹkan tó máa yẹ o, kò sí nǹkan tó máa yẹ láíláí. Wọn wá ń gba orílẹ̀-èdè fún yàn. Ṣe rí nǹkan tán ti fi sí orí àwọn dúdú, àpapọ̀ gbogbo àwa dúdú láfíríkà ni òní pé tẹ bá fẹ́ ṣerú nǹkan tá à ń ṣe yìí, ogun ni, ẹ máa jagun ni, ẹ máa jà ni, ẹ máa ṣe. Tí nǹkan tó kọ́kọ́ feed àwọn ọmọ Yorùbá nation nìyẹn. Tẹ bá rántí dáadáa wípé àwọn máa jà ní, wọ́n máa dàbí kan rú ni, ẹ̀ tán bá fẹ́ dìbò kán dabẹ̀rú kan ṣe. No, àwọn tó fẹ́ dìbò ní right tiwọn, fundamental human right wọn ní. Èmi ò believe inú pé ẹ máa lọ jà ní. No, why tó ṣe máa lọ sọ pé kán má dìbò? Kán dìbò náà. Ṣebí Nàìjíríà náà ti fẹ́ dìbò, á lọ dìbò Nàìjíríà. Yorùbá nation lélẹ̀ dín kankan lọ́wọ́. Oníkàkú wà lọ́nà tiẹ̀, káwọn lọ dìbò tiwọn, but ẹ lè sọ pé nítorí àwa fẹ́ dúró ká ní àmà dí wọn lọ́wọ́. Àwọn ọ̀dọ́ ìlànà nítorí àwọn fẹ́ dìbò káwọn á dí wa lọ́wọ́ is wrong. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ máa ń ṣàlàyé yẹn. So ìgbà tí mo rí pé ọ̀nà tí àwọn òyìnbó ìtàwọn bá fẹ́ pín tán fẹ́ ṣe gbogbo ẹ̀, wọn ò ní jà. Ẹ wo gbogbo ìlú wọn náà, mélòó mélòó wọn, mélòó ni population wọn tí wọ́n pín wẹ́lẹ́wẹ́lẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́, tí ò sógun, tí ò sí jà bọ̀. Tó bá ti kan dúdú, àfi jà, wọn máa ní ká ẹ máa jà lọ fáìmọye ọdún. Bàtà Ọlọ́run dẹ̀ ti fún mi ní òye ìmọ̀ ní pé ókè, máa rin ọ̀nà yìí, ọ̀nà peace yìí, peace, peace, peace yìí máa rìn. Ó jẹ́ ìyàlẹ́nu fún àìmọye èèyàn, àìmọye èèyàn tí wọ́n wò pé irọ́ ni, kò ṣeé ṣe. Áá, irọ́ ni, irọ́ ni, irọ́ yìí náà ń sọ. Ìyanu dẹ̀ ń ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n, ètò dẹ̀ ṣe pàtàkì jùlọ náà ni pé èmi ò béèrè pé kẹ́nikẹ́ni níta kó wá declare wa láíláí láíláí. Ìgbà ṣé bí lẹ́nujọ́ mẹ́ta tó ń gbé lẹ́tà, èèyàn kan kan lẹ́tà UK, wọn recognize Yorùbá. Kí mo bá yín dà sẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú Ọlọ́run tó ń gbénú mi pé kí lẹ̀ ń sọ? Ọ̀rọ̀ tó sọ sínú lẹ́tà, ó sọ pé ethnic group wà ń bẹ̀, diversity wà ń bẹ̀. Òun náà ló tún sọ pé òun recognize. Ó ti recognize now. Ṣèbí inú ethnic group tó ń sọ yẹn, Yorùbá ní, tó ó ti mọ̀ pé Yorùbá wà ń bẹ̀. Àwọn náà ní òyìnbó, ṣùgbọ́n náà fi ìmọ̀ òyìnbó yà wá náà dáadáa. So tí ò bá mọ̀ pé ìkọkúkọ ìsọkúsọ lòun sọ, ó ti yé nìyẹn clearly. Ìwọ tó ti lè mọ̀ pé ethnic groups, ẹ̀hẹ́n, Yorùbá dẹ̀ wá nu wọn, so ó ti recognize Yorùbá nìyẹn. Àìmí Ọlọ́run ní jẹ́ kí ọmọ Yorùbá dọ̀bálẹ̀ fún màálù tó ló fẹ́ jẹran láíláí. Àwọn òní kò lóko ẹrú kan ká tún wọkọ ẹrú mi láíláí. Level tọ́lọ́run fún mi lórí ọ̀fẹ́ tó fún mi pé òkè láti máa communicate pẹ̀lú wọn ní pé òkè ká mutual respect kẹ fún ọmọ Yorùbá. Ẹni tí ò bá recognize ọmọ Yorùbá, kó jókòó sáàyè. Ọlọ́run recognize wa. Ẹni tó bá recognize wa la recognize. So tá a bá ń sọ̀rọ̀ pẹ̀lú wọn, àbá ń fi kan yé wọn, kì í ṣe pé nítorí wá mú wa lẹ́rú àbí wá ṣe negotiate compromise nǹkan láíláí. Ó ní àwọn ọ̀nà kan, ó ní àwọn ìgbésẹ̀ kan, ó ní àwọn nǹkan kan tọ́lọ́run jẹ́ kí n mọ àṣírí ẹ̀, nítorí ọ̀rọ̀ ọkọ mi gbà yẹn ni. Àṣírí yẹn náà dẹ̀ ni Ọlọ́run fi wá jẹ́ kí n máa lò ń sìn, tó jẹ́ kó wúlò fún àwọn Yorùbá. Òun ló ṣe jẹ́ pé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan ó ní bá ṣe máa rìn, ó ní bá ṣe ń ṣe. But àwọn kan náà máa declare wa, àwọn kan náà máa sọ pé báyìí ni báyìí. Ẹ̀ẹ́n, gbàtà wa ń ta dìde síta sọ pé ẹ báyìí ni báyìí ni, àwọn kan sọ pé ẹ kí náà mì àmọ́ ní gbogbo ọmọ Yorùbá lápapọ̀, nǹkan tó ń jẹ́ declaration, mò ń bá ṣàlàyé fún yín sìn, gbogbo ọmọ Yorùbá ló ṣe é. Ọlọ́run mi ò, gbogbo ọmọ Yorùbá òun ló ṣe declaration yẹn. Màá dẹ̀ fún yín pẹ̀lú evidence nísinsìnyí, gbogbo ẹ̀ lẹ́ máa rí. Ìgbà tó wá ti di pé lọ́jọ́ yíjọ́ yíjọ́, mo ṣáà rí pé ó dàbẹ́ ni pé bóyá ó dàbí pé àwọn nǹkan kan rìn ní àyíká CSI. Àgbàlagbà ni wọ́n, wọ̀n kì í ṣọmọdé. Wọ́n ní ọkọ tiwọn láti make decision wọn. Wọ́n gbà tí mo rí pé ó ń yẹ̀, ó ń yẹ̀, bá ń wò pé, ah, ẹ dúró, kí ló ń ṣẹlẹ̀? Ṣé bí rally àti declaration ò jọ papọ̀ pàápàá? Tó bá di pé wọn kọ wọn, àwọn náà fẹ́ ṣe rally, tí ọkọ wọn ò bá tí mú rally, declaration, èmi lọ́nà fún ní òye ìmọ̀ yẹn, èmi ló ní kí n gbọ̀nà yẹn. Kò ṣe dandan pé kí n papọ̀ náà. Ẹ kí n kúkú rin ọ̀nà tọ́nà ní kí n rin, kí n ya sọ́tọ̀ọ̀tọ̀.
Mo dẹ̀ sọ fún wọn, mo sọ fún CSI, mo ní kí ẹ mọ̀ pé kí ní ìmú pàpọ̀ nítorí tí yín ni gbọ̀ngbà tó dẹ̀ dàbẹ́ ní pé bóyá báwo náà ṣe ń sọ Yorùbá yẹn, mind yín ẹ tí ready, àsìkò ń lọ, ọmọ Yorùbá, declaration àti eléyìí ò papọ̀, ẹ jẹ́ kí n separate ẹ̀. Mo máa separate ẹ̀ o, mo máa separate ẹ̀. Mo dẹ̀ ṣe, mo separate ẹ̀, mo dẹ̀ sọ fún wọn, wọ́n dẹ̀ ló wà okay. Mo ní okay, anytime tẹ́ bá fẹ́ wá, fẹ́ wọlé, ẹ jẹ́ kí n mọ̀ o, nítorí ká lè ṣe kó jẹ́ pé ó máa wúlò, declaration yẹn á wúlò fún yín, kò ní jẹ́ pé wọ́n lè ṣe jà. Torí ṣáà ní pé kọ́ má ṣe jàǹbá sí yín, tèmi ní pé kọ́ má ṣàbúrú sí yín. Mi ò dẹ̀ dákẹ́, mò ń gbàdúrà. Màá tún bọ́ síta sọ́dọ̀ gbogbo ọmọ Yorùbá pé gbogbo abiyamọ, ẹ bá mi ṣàdúrà fún CSI. Mi ò dákẹ́. Ẹ má rìnrìn sọ́wọ́ àwọn ọ̀tá o. Ẹnujọ́ mẹ́ta, nǹkan kan ṣẹlẹ̀ tọ́nà ń ṣe rally. Màá fìyẹn lẹ̀ fún àwọn tó máa sọ̀dé lórí nǹkan tó ṣẹlẹ̀. Ṣé bí gbogbo yẹn, Ọlọ́run ló yọ wá, tó jẹ́ pé nǹkan tó ń fẹ́ ṣe, Ọlọ́run ò jẹ́ kó jẹ́ aburú sí ìrìnàjò Yorùbá Nation àti CSI. Ìgbà tó di pé mo wá ń bèrè lọ wọn pókè, wọ́n wá ní àwọn fẹ́ wá ń gbà yẹn. Mo ní à, ẹ má wá o. Òkè ìgbà ìjọba ẹ̀, mo fẹ́ ká ọmọ Yorùbá máa ṣe declaration o, ṣé ń bọ̀? Mo bá wọn sọ̀rọ̀, ẹ ti ready? Àwọn ti ready. Òkè, ó yá. Ìgbà tó di ìjọ yẹn, a sọ̀rọ̀ títí ilẹ̀ fi ṣú. Ìgbà tó di àárọ̀, mi mọ̀ àwọn tó ti fún wọn ní ìmọ̀. Mo wá rí i pé ó dàbẹ̀ ni pé ah, ká má rí i láì jẹ́ pé mo mọ̀ rárá. Èèyàn kan sọ fún mi pé èèyàn kan get ó jíṣẹ́ àbáṣe sọ Yorùbá yẹn pé nígbà tá a ṣe spiritual declaration ní November 5, wọ́n ní fún 14 days la máa fi gbàdúrà yẹn, wípé tó bá di 15th day, a máa ṣe declaration. Mi ò dẹ̀ bẹ́ẹ̀ da àlàyé kankan sọ rí, mi ò bẹ́ẹ̀ da àlàyé kankan sọ date, mi ò sọ date fẹ́yìn kankan o. Mo ń tọ́jú ẹ̀, mo ń tọ́jú ẹ̀, mo ń tọ́jú ẹ̀ títí títí. CSI nìkan ni mo sọ fún, àti brother mi kan ni mo sọ fún èdè kó tó dijọ́ yẹn. Bí àwọn sisters mi ṣe close mọ́ mi tó, tí mo nífẹ̀ẹ́ wọn tó gan-an lọ́kàn mi, mi ò sọ fún wọn until àárọ̀ ọjọ́ yẹn. Lẹ́yìn CSI àti brother mi ni mo sọ fún. Ìgbà tó dẹ̀ di àárọ̀ November 20, CSI bá tún change. Ah, mo wá ní, ah, mo ní kò burú, kò sí wàhálà, èmi máa go ahead torí méjèèjì ò papọ̀ náà. Èmi máa go ahead, mo máa ṣe declaration o. Ìtọ́lọ̀ ń sọ fún mi ni o, ọ̀nà tá a máa gbà ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo rìn tá à ń rìn láti ìjọ ìbá ṣe ń rìn tá à ń rìn, gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ ni mò ń sọ ò, máa ṣe sọ fún yín tó ṣe jẹ́ pé gbogbo àlàárín yìí láwa tá a dúró lórí òtítọ́ àti òdodo ni mò ń sọ, ta ní ìgbàgbọ́ ní oore ọ̀fẹ́ Ọlọ́run ipe dandan ọdún yìí la máa gba ògo òmìnira Yorùbá yìí, tá a jọ́ rìnrìn ẹ̀, tọ́lọ́run dẹ̀ ṣèyanu. Mo ní mo máa go ahead láti lọ ṣe declaration yẹn pẹ̀lú àṣẹ ti Ọlọ́run. Wọ́n lókè, wọ́n ló dáa bẹ́ẹ̀, wọ́n ní kò burú. Mo ní ẹ ṣe. Bó ṣe di pé mo bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ sí sáré sáré, àtẹ̀kọ́kọ́ wò pé òkè àwọn sisters ní àbí ká ṣe rally, gbogbo ẹ̀ṣà ó ti wá wọ mú, torí mi ò sọ fún anybody. Àárọ̀ ọjọ́ Sunday ni mo ṣẹ̀ṣẹ̀ sọ fún wọn ní ìdájí kùtùkùtù, níbi tí mo ní ìfẹ́ wọn dé, mi ò sọ fún wọn. Gbà tó di pé a sáré, a ṣe, àwọn kan sọ ah, ṣe bọ́nà máa declare, wọn ò mọ̀ pé plan ló dàrú, plan change. Gbà tí CSI láwọn máa wá tán dẹ̀ wá mọ́, wọn ní right láti decide, àgbàlagbà ni wọn. Gbà tán dẹ̀ ń sọ àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan ẹ̀dùn ọkàn pé ah, káwọn má lọ wá o, torí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ní láti lè jẹ́ kí kinní kó jẹ́ ìrọ̀rùn fẹ́yìn ẹ̀yin, ẹ ṣe ẹ gbẹ́sẹ̀ sórí ilẹ̀ Yorùbá, ẹ declare, ẹ ṣe declaration. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mò ń bọ̀ àṣàlàyé fún yín, kò sí nǹkan tó nira. Mo ní ẹ̀yin ẹ ṣe. Bọ̀ǹgbà tí mo wá rí pé àwọn kan wá ń sọ ah, ó fẹ́ ti sẹ́nu kú ni o, ó fẹ́ pa ni o, ah, mo ní sẹ́ ẹ̀sà, ẹ dúró sáàyè yìí. Tẹ́mi yín ò bá ṣe kankan, ẹ má ṣe. Tí ẹ̀mí yín ò bá ṣe nǹkan kan, ẹ má ṣe nǹkan. Tẹ́mi yín bá sọ ní kẹ́ ṣe. Ẹ má jẹ́ kán sọ pé èmi ni o, irọ́ o, èyí tèmi ṣe o, tọ́lọ̀ ní kí n máa rìn o, kò attach ẹ̀ mọ́yàn kankan o, kò attach ẹ̀ mọ́ anybody. Òun Ọlọ́run ló ń ṣe ìrìn yẹn fún ẹ̀ra rẹ̀. Kò sí nǹkan kan tẹ́mi ṣe, Ọlọ́run ló ń ṣe, ó kàn rán mi ní. Mo dẹ̀ ń ráàánú gbà ní bó ṣe ń rán mi, ó tàn. Òun ló ń jíṣẹ́ fún rẹ̀, mo kàn ń ráàánú gbà ní.
Ah, mo ní ẹ má wá o. Tó bá jọ́kàn yín ò bá ti wá, ẹ má wá rárá rárá. Mo wá lókè, nǹkan tó wà ń bẹ̀ ni pé àti ka declaration yẹn, àṣẹ májẹ̀mú máa wà nù ẹ̀. Májẹ̀mú tó dẹ̀ wà nù ẹ̀ ni pé ọmọ Yorùbá ẹ wà lórí ilẹ̀ Yorùbá.
Àti ka declaration yẹn, àṣẹ májẹ̀mú máa wà ńbẹ̀. Májẹ̀mú tó dẹ̀ máa wà ńbẹ̀, ọmọ Yorùbá ló gbọ́dọ̀ ká àbí ibi tá a bá dénú. Nínú àwọn nǹkan tí woman yìí sọ, the woman herself, I call her a gullible woman. Ẹni tí ò lóye, kò lágbèkalẹ̀ ọ̀rọ̀, kò ní mọ̀, kò ní rírí lẹ́yìn ìrírí pé obìmọ̀ Fábíọ́lá ń dẹ̀ ń ṣòṣèlú. Now, nínú ọ̀rọ̀ tó sọ, ó la máa gba Yorùbá Nation ní 2022 tá a wà yìí, tó ti fẹ́ tẹnubọ́pọ̀ yìí, tèmi àtẹ̀yìn ti ń múra ọdún Kérésìmesì àtọdún tuntun, because ó ti súnmọ́ wa, táyà wa ń já pa pò láti rẹran ọdún Olódùmarè. Ah, ṣàgbàká o, pò láti ra ráìsì ọdún Olódùmarè. Ah, ṣàgbàká o, pò láti raṣọ ọdún àwọn ọmọ Olódùmarè ló la fẹ́ gba Yorùbá Nation. Èèyàn méjì kì í pàdánù rọ. Ẹni tá à ń pa fún lè mọ̀mọ̀ pé rọ́ ni wọ́n ń pa fóun o, ṣùgbọ́n ẹni tí ń pa mọ̀ nínú ara ẹ̀ pé mò ń tan idiot yìí ni o, mò ń tan òpònú yìí ni o, mò ń tàn ni o, irọ́ ni mò ń pa fún un. Kò dẹ̀ ní mọ̀ bẹ́ẹ̀ yẹn o. Inú ẹ̀ dẹ̀ ń lo orí dèdèrìn, ó dẹ̀ tó ń fò, inú ẹ̀ dẹ̀ tó ń dùn, aláìnílàákàyè, aláìlọ́gbọ́n lórí. Now, nínú ọ̀rọ̀ tí Onídìrí sọ, irun ló yẹ kó máa dìtà. Ó ní àwọn tí wọ́n fẹ́ dìbò, wọ́n lẹ́tọ̀ọ́ láti dìbò, ká má dí wọn lọ́wọ́, ṣùgbọ́n káwọn náà má dí wa lọ́wọ́. What are we saying since? Kí ni tá à ń bára wa sọ sẹ́yìn sẹ́yìn? Kí ni tẹ́mi Àkàndá ń sọ? Ńgbà tẹ́ ní kò sí plan B, ojú ọ̀nà kan ní ká máa tọ̀ mọ́ ní plan B wà. Mọ́dẹ̀ sọ fún wípé kò sẹ́ni tó lè stop election ní Nàìjíríà. Ní tẹ́mi ń wò, tẹ́mi rí i o, election máa wáyé ní 2023. Are we going to take part or sit at home or stay back or boycott the election? What will be our gain? Now, woman yìí sọ fún pé olóṣèlú lòun, ẹ má dí àwọn olóṣèlú lọ́wọ́ láti dìbò, láti gbàpótí. Ìdẹ̀ tó ń sọ fún wa wípé Yorùbá Nation máa dúró ńgbà tán bá dìbò successfully ní 2023, tó o láfẹ́ gba Yorùbá Nation 2022. Ẹ rí i pé rọ́ àti ẹ̀tàn wà ń bẹ̀. Now, tẹ́ bá rí nínú ọ̀rọ̀ tó sọ so far, ẹ máa rí i pé kò sọ̀rọ̀ pé àwa n ti sọ ni pé èmi ntọ́lọ̀ ń gbélé mi lọ́wọ́, bọ́lọ̀ ń ṣe ní kí n ṣe, Ọlọ́run ò dẹ̀ àtàṣe ẹ̀ mọ́ anybody àfohùn. That is, ó ti gbé Professor Banji Akíntóyè sẹ́gbẹ̀ẹ́ kan, ó gbé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, gbogbo agitators ó gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan, àyàfà àwọn tí wọ́n interview ẹ̀ tó súnmọ́, tí wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ dáadáa nìkan ní bá ṣe. Ó gbé everybody sẹ́gbẹ̀ẹ́ kan, ó wá hijack the whole program of Yorùbá Nation, ó wá dàbí mouthpiece wa. Meanwhile, mouthpiece yẹn ń ṣiṣẹ́ fọlọ́ṣèlú ni. Mouthpiece yẹn ó fi ń ṣiṣẹ́ fúnra ẹ̀ ní. Ọlọ́run dẹ̀ ń gbà fóun gbogbo ibi tó ń bá dé, Ọlọ́run gbà fún un, wọ́n ń dáwó fún un. Owó tó ti bọ́ sápò Onídìrí kì í ṣe owó kékeré látọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá tí ń bẹ lókè òkun. Wọn ò gọ̀ tó bẹ́ẹ̀ o. Ìfẹ́ ìlú wọn ni wọ́n ní, ìfẹ́ ẹ̀yà wọn ni wọ́n ní, ìfẹ́ ilẹ̀ wọn ni wọ́n ní. Ó wà wọn náà kí wọ́n máa wá, kí wọ́n máa lọ. Ó wù wọ́n kẹ́bí wọn tí ń bẹ́ ń lé ọ̀wà nísinmi. Wọn ò wá mọ̀ wípé ọwọ́ alágbèédá làwọn bọ́ sí. Mi Àkàndá ọ̀rọ̀ can say that categorically because ilẹ̀kùn ni mí, mo rí lé mo róde ni mí, kì í jẹun àwùjọ tì.
Now, nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní pẹ̀lú Ọlọ́run tí ń gbénú òun, àmọ́rú Ọlọ́run tí ń gbénú ẹ̀ o. Èmi ò kí ń bá wọn gbàdúrà Ọlọ́run ìtẹ̀dó orí òkè yìí, because ẹ máa ń tẹ́ni ẹlẹ́ni fi pilẹ̀ orí òkè rẹ̀ o. Ó lè jẹ́ Ọlọ́run Luciferi ló ń lò ó tí wọ́n dẹ̀, because Ọlọ́run pọ̀. There are many gods, but only one God. So Ọlọ́run Ọlọ́run náà ni kálukú ń pe tiẹ̀ náà. Pẹ̀lú Ọlọ́run tí ń gbénú òun, àwọ̀ ọ̀mọ́rú Ọlọ́run tí ń gbénú ẹ̀. Ọlọ́run ẹ̀tàn ní ń gbénú ẹ̀, Ọlọ́run jìbìtì ní ń gbénú ẹ̀, Ọlọ́run mọ̀dàrú ní ń gbénú ẹ̀, Ọlọ́run ànìkànjọpọ́n ní ń gbénú ẹ̀, Ọlọ́run onímọ̀tara ẹni nìkan ní ń gbénú ẹ̀. Kì í sọ Ọlọ́run gidi. Ọlọ́run dàrúdàrú ní ń bá ní ń ṣàlàyé fún ní tó ṣe rèé tí gbogbo ẹ̀ ó fi dojú dé, tí ó fi fọ́ lójú, because gbogbo àwọn èèyàn tí wọ́n jágbà nínú agitation, kò sẹ́ni tínú ẹ̀ dùn sóní dìrí. Anybody tó bá jáde sọ otherwise, ọ̀n parọ́ ni. Ojú ayé ni wọ́n ń ṣe. Wọn ò fẹ́ràn rẹ̀, wọn ò gbà tiẹ̀ láti bí síbẹ̀ yẹn. Kò sẹ́ni tí ó gbà kẹ́nìkan máa gbà sí rẹ̀ sí tínú ẹ̀ ó dùn, àfi tán bá ń parọ́ lókù. Èmi Àkàndá ò sì ní fẹ̀kọ́ tanná fún yín láéláé. Now, nínú ọ̀rọ̀ tó sọ, ó ní àwọn declare spiritually ní November 5th. Ìgbà ń ló ti wá gbóhùn Ọlọ́run rẹ̀ bá sọ̀rọ̀ ń pé kí wọ́n máa gbàdúrà fún ọjọ́ 14. The 15th day ni kí wọ́n wá declare officially. 15th day yẹn ń wá lọ the 20 sẹ́wọ̀n pé November 5 ń ló declare spiritually. Wọ́n wá gbàwé ọdún ọjọ́ 14, making 19th. Ọjọ́ 15 tí àwẹ̀ parí iná nìkan declare, which is September 20. Now, kí n lè bẹsẹ̀ jálẹ̀ lórí ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀.
Torí tó fẹ́ kà yẹn, májẹ̀mú rí Yorùbá ni. Anybody ló ṣe. Ọkùnrin ọ̀dọ́ lọ́lọ́run pé ọkùnrin ọ̀dọ́ dẹ̀ pọ̀, ṣùgbọ́n àwọn tó ń fẹ́ sọ ń gbà pé àwọn kan fẹ́ declare, wọn mọ̀ pé ó ju bẹ́ẹ̀ lọ. Mo ń bọ̀ àṣàlàyé nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ sí. Mo wá lókè nǹkan tá a máa ṣe ní pé bẹ́ẹ̀ mi Ọlọ́run ṣe ń sọ ní pé ẹ jẹ́ ká mú èèyàn kọ̀ọ̀kan láti state kọ̀ọ̀kan. In that case, a lè tiẹ̀ wá fi obìnrin kún, torí mẹ́jọ nìyẹn. So obìnrin lè kún as long as ẹ pé ọkùnrin ló kọ́kọ́ kà á, kékeré lè tó kù. Àwọn tó bá dẹ̀ kù kan máa kà á, tó ọkùnrin àti obìnrin, kí gbogbo wa jọ kà á ń gbà yẹn. Àwa bẹ̀rẹ̀ sí í wá àwọn èèyàn káàkiri láwọn tó máa kà á, nítorí plan ti change. Nǹkan tá a rò kọ́ ni mo dẹ̀ ti determine pé pẹ̀lú àṣẹ tí Ọlọ́run, declaration láti ṣẹlẹ̀ níjọ́ yẹn sẹ̀ ní 20 níjọ́ Sunday. A bá bẹ̀rẹ̀ sí í wá àwọn èèyàn káàkiri tó máa kà á. Wà problem tó dẹ̀ wá ń bẹ̀ ni pé àti ka Yorùbá, irú èmi sìn mi egun ò lè kà á, torí ìgbà tá a kọ́ ní English, bọ́lọ̀ ń ṣe ní kí n kọ́, Ọlọ́run ló dictate gbogbo nǹkan tẹ́rí yẹn. Màá wá sọ fún pé gbogbo alájọ ọkọ kìíní yẹn, mò ń bọ̀. Bọ́lọ̀ ń ṣe ní kí n kọ́, tó ṣe ní kí n kọ́, òun ni mo ṣe kọ́. Òyìnbó ni mo lè kọ́, mi ò lè kọ́ ní Yorùbá. Tẹ́ bá mọ̀ pé kinní tó wà nílẹ̀ ó ti ṣe díẹ̀, èyí tó pọ̀ jù ní kíní declaration tẹ̀ kà yẹn, èyí tó pọ̀ jù nù ẹ̀, Uncle Ìjìnlẹ̀ ló translate ẹ̀ sí Yorùbá. Tẹ́ bá mọ̀ pé ó ti ṣe díẹ̀ tó ti yẹ ká ṣe declaration. Gbọ̀ngbà tí Yorùbá tó dẹ̀kù tó yẹ kán kọ, èmi ò kúkú mọ̀ kọ́, mi ò mọ̀ kà, mo lè sọ ní dáadáa, ó tán. Abátúnwẹ̀ ẹni tó máa ṣe translation, ẹni tó máa kà á, àbá ṣàṣe ṣe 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 ṣe. Ìgbà tá a ṣáà máa ṣe, ilẹ̀ ti ṣú. Mo ní rọ́ ni sẹ́, àlẹ́ ní ni kò ní yẹ̀. Mo ní pẹ̀lú àṣẹ yẹn máa jáde, ó máa sọ̀kalẹ̀, kò sí nǹkan kan tó máa yẹ̀. Bọ́lọ̀ ń ṣàṣe ṣàánú fún wa nìyẹn la ṣe títí tá a mọ ibi tọ́lọ̀ wọn aṣọre dé, ibi tá a tiẹ̀ tún ti wá ń sáré pé àwọn tó máa kà á tó máa ṣe fúnra Ọlọ́run ló bá tún gbà wọn kan dé. Ká má wọ́ọ́dẹ, àwọn máa bá wa kà ní French. Àjèjì ni wọ́n o, wọ́n ń ṣe ọmọ Nàìjíríà o. Kábíyèsí Ọlọ́run. Àwọn máa bá wa kà ní French, àwọn máa bá wa kà ní Portuguese, àwọn máa bá wa kà ní oríṣiríṣi èdè. Ẹ mo ní Ọlọ́run mà ṣe. Mo ní ẹ máa bá a kà á. Mo lólúwa ṣe, ó fi dání, because gbogbo àwọn orílẹ̀-èdè yẹn tán bá ń gbọ́ èdè wọn póun la fi kà á, á tún yé wọn, á nítumọ̀ pé ìdí tí Yorùbá fi di orílẹ̀-èdè. Mo lọ́lọ́run mà tóbi lọ́ba, ẹ ṣé o.
Ẹsẹ̀kẹsẹ̀, a tún ti rí daddy wa kan tó ní òun máa bá wa pín káàkiri West Africa mọ́ Gabon, gbogbo ẹ̀. Ah, mo lọ lọ́hùn ìyanu o. Mo ní inú mi wá dùn. Làbá ṣiṣẹ́ títí ilẹ̀ fi mọ́. Gbogbo wa tá a wà, àwọn sisters mi o, àwọn brothers, gbogbo wa, kò sórun. Aṣáà ń ṣiṣẹ́ ni pé ojú ò gbọ́dọ̀ tọmọ Yorùbá. Iṣẹ́ tọ́lọ́run rán wa ni. A sùn, aṣáà ń ṣe pé kí gbogbo àwọn mẹ́jọ yẹn kán lè kà á. So táwọn bá ti kà á, wọ́n á mú wọlé àwò tán bá aṣáà lẹ́yọ kọ̀ọ̀kan. Ìmíì tó bá kọ́kọ́ kà á ẹ̀ Yorùbá ọ̀dọ́ òun tún fẹ́ tún kà. Aṣáà ṣe títí. Kábíyèsí Ọlọ́run, òun lẹ fi yẹn. So ẹ máa rí pé ẹ rí pé ọ̀pọ̀ máa sọ pé ẹ̀ ń wá láti Kogi, ẹyọ kan nìyẹn. Àtúnṣe míì, aṣọ òun wá látọ̀ṣun. Mẹ́jọ ni, èèyàn mẹ́jọ wọ́n àmẹ́sọ̀pọ̀n kà. But nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé inú mi ò dùn pé ah, ta dẹ̀ ti plan, ta ti set, ta ti ṣe gbẹ̀, kí wá ló ṣẹlẹ̀? Kí ló tún ti ṣẹlẹ̀ láàárín ìgbà tí mo bá CSI sọ̀rọ̀ ní alẹ́ àti àárọ̀? Ah, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ṣẹ́rí kínní yẹn, ó kọ́kọ́ fẹ́ bà ọ̀tá mi nínú jẹ́. But ìgbà tí mo wá gbọ́ ìròyìn, wọ́n wá pé wọ́n fún mi ní ìròyìn kan, ah, inú mi wá dùn. Èèyàn wá sọ fún mi pé ah, declaration yẹn, mo ní ṣe mọ̀ pé Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn àwa kan. Aláwọ̀ ọmọ Yorùbá ń lérè lẹ pé ni. Ah, ó ní ọwọ́ tẹ tún yọ yóò yá wọn. Mo ní kí ló dé? Ah, àwọn ti palẹ̀ mọ́dé mega rally yín gan ni. Mo ní ẹ̀ẹ́n. Ah, ó láwọn ti palẹ̀ mọ́dé mega rally yín, rally yẹn gan làwọn ti fẹ́ paná Yorùbá nation. Mo lẹ́ẹ̀ lè panú ẹ̀, Ọlọ́run ṣe fẹ́ dọ̀kúdọ̀ ẹnujọ́ mẹ́ta yìí náà tẹ̀ ní káwọn ọmọ ọmọ tó kán lọ fojú kan, kán lọ fèsì kú, ẹ fẹ́ lọ pa ọmọ ọlọ́mọ dànù. Mo ní tún ti fẹ́. Ó ní plan ti lọ gan-an. Ó ní ṣé mo mọ̀ pé wọ́n ti gbé memo jáde pé tí ọmọ Yorùbá nation bá gba ìbọn lọ́wọ́ sójà bọ́ ọlọ́pàá, wọ́n shoot at sight. Mo ní mo gbọ́ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Ó ní ìjọ rally wa kí máa wè tó ti lọ ṣebí shirt wa náà ní àwọn tó máa wọ̀ máa wọ̀, àwọn máa dẹ̀ dá wàhálà lẹ̀ náà, gbogbo ẹ̀ máa dàrú ni. Kẹ́ ẹ tó lè ṣe declaration, ẹgbẹ́ á ti dàrú, àwọn dẹ̀ ti máa ṣe fa wàhálà, gbogbo ẹ̀ bá tán. Ah, mo lọ́lọ́run o. Èmi tí mo tiẹ̀ ń bínú lánàá pé CSI àṣọ náà fi ṣe. Ah, mo ní wò CSI máa gbádùn. Àṣé nǹkan dáadáa ni CSI tiẹ̀ ṣe tí ò fi wá, ó tiẹ̀ da. Àṣé bá ṣe gbà yìí, nǹkan tọ́lọ̀ ń fọwọ́ sí i, ó tiẹ̀ ti yà, kò sí wàhálà, ìrọ̀rùn ló bá dé. Bá a ṣe ṣe declaration nìyẹn o. Bá a ṣe ṣe declaration nìyẹn. Kí ló ń jẹ́ declaration? Declaration jẹ́ to announce something clearly, firmly, publicly or officially. Nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni kẹ́ ẹ announce nǹkan publicly àbí officially. Nígbà tó dẹ̀ jẹ́ pé social media, nígbà tí COVID-19 ṣẹlẹ̀, wọ́n ti sọ di legality. President ń bá àwọn cabinet ẹ̀ ṣe meeting lórí ẹ̀, wọ́n ń ṣe real estate transaction, oríṣiríṣi transactions náà ṣe lórí ẹ̀, oríṣiríṣi meetings náà ṣe lórí ẹ̀, oríṣiríṣi nǹkan náà ṣe tó wà binding lórí ẹ̀. So anything tí wọ́n bá ṣe, la ṣe ń sọ pé gbogbo ẹni tó bá ń ṣe nǹkan yìí, ìtàn ló ń kọ́. Gbogbo nǹkan tó ní káàkùn kó sórí media ń sìn, ìtàn ló ń kọ́, ìtàn ló ń kọ́, torí àwọn ọmọjọ wájú kì í bọ̀ àbà. Mo dẹ̀ wo pé òkè medium yẹn is a legal way láti ṣe nǹkan. The only nǹkan tá a need láti ṣe declaration is just to announce something publicly or officially. Ó tán. So a ti ń sọ, a ti ń proclaim ẹ̀ láti joy, a máa lọ ìkíní kan o, eléyìí o, báyìí o, a ti ń proclaim ẹ̀. Kákan dẹ̀ declare ní pé orílẹ̀-èdè ni wá. That's it. Nǹkan kan ṣo ló kàn lẹ́yìn tí yẹn. Nǹkan méjì máa sọ ẹ̀kan bẹ́ẹ̀, mi ò ní sọ ìkejì torí àwọn ọ̀tá yìí náà ni bọ̀ máa sọ ẹ̀kan náà ẹ̀ fún yín. Tá a bá ti declare bẹ́ẹ̀ yẹn, àwọn tó máa ṣe interim government, báwa ṣe sọ wa, àwọn náà máa bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀.
Sẹ́yìn náà ò gbọ́rọ̀ òpònú lẹ́nu dìndìnrìn. Can you just imagine that? Ẹni tó fẹ́ lead the whole country, a nation, and Yorùbá nation for that matter. A lè pé Yorùbá ní the most populous ethnic in the whole Africa. Yes, I can say that.
Because Ọlọ́run ṣàwálẹ́sà, Ọlọ́run dá wa lọ́nà àrà ọ̀tọ̀. Àwọn èèbó aláwọ̀ funfun tó wá colonize wa gan testify sí. Ńgbà tá a dé Nàìjíríà yẹn o, tá a kó papọ̀ tó di Nàìjíríà o, àwọn ẹ̀yà tí ń jẹ́ Yorùbá yìí, wọ́n ti ń wọṣọ, wọ́n ti ń soge ká tó dọ̀dọ̀ wọn. Ìran Yorùbá ti ní kété tá a fi ń pọnmi, àti lámù, àti láàrọ̀, àti ní sàásùn, àní tọbẹ̀ lọ́tọ̀, alẹ́ ilé tá a fi ń ròmọ̀là, tá a fi ń tẹ̀bà lọ́tọ̀, a ní kòkò tá a fi ń ṣe soyún ọ̀pọ̀lọpọ̀ èèyàn, alódó tá a fi ń góyan, tá a fi ń wá tá a fẹ́ jẹ, a ní kòkò tá a fi ń gbemi òjò ń ta, a ní àmù tá à ń pọnmi mímu sí, tá a fi kéèmù sórí ẹ̀. Ìran Yorùbá ti láṣọ tá à ń pè láṣọ òfì, àlárì ni o, sányán ni o, a ti ní kí kéèbó tó dé. Káwá pé irú wa la fẹ́ gba orílẹ̀-èdè, làwọn èèyàn wá mú bí erémọdé ni wọ́n wá ń pa lọ́bọ̀lọ̀, ni wọ́n wá ń ṣe yánnayànna, yánṣayànṣa, rádaràda, rédèrèdè, ránunràun, jágbajàgba, jégbéjégbé. Ní wọ́n á máwọn èèyàn ní gàn-án, wọ́n á máwọn èèyàn lọ́dẹ̀, wọ́n wá ń fi wá pe dèdèrìn, wọ́n wá rò pé gbogbo alágọ̀. Wọ́n mọ̀ pé gbogbo ara jákọ́ nílé gbarú ẹ̀ kí egun ọ wọlé kájọ́ mọ́ gbo. Bẹ́ẹ̀ bá ń tara yín lóko, kò lè work, kò lè work, kò lè work. Ẹ gbọ́ bí ṣe ń sọ̀rọ̀ bí òpònú náà o. Nínú àwọn nǹkan tó sọ, ó ní n tó fẹ́ fi ṣe declaration bí Ọlọ́run ṣe ní kò ń kọ́, Ọlọ́run tiẹ̀ ní, kì í sọ Ọlọ́run wa o. Ó ní Ọlọ́run ní dictate ẹ̀. Ẹ ti mọ̀ pé ẹ̀mí èṣù ní dictate ẹ̀ fún, ẹ̀mí kan ní dictate ẹ̀ fún tí wàá ń kọ́, because Ọlọ́run ò ráyè dictation. Sọ ma pé Dúpẹ́ Onídìrí o, ọ̀yá mú bírò rẹ, mọ̀ kọ́lẹ̀ báyìí: The Yorùbá Nation, the Yorùbá Nation, sir, shall be declared, shall be declared, sir, in the name of the Father. Tàwa ni Father, kì í sọ Ọlọ́run tí ń dictate náà ni. Of the Son, of the Son, sir, and of the Holy Spirit, and the Holy Spirit, sir. Ńgbà tó lọ́n wá dictate tán, kí ló sọ? Thank you, sir. Bí ọgọ̀ ọgọ̀, àkàrà igbá yìí ń jọ léra òní, àkàrà igbá yìí ń jọ léyà òní gbá yìí tìrantìran. Bó ṣe mú wa ní gan lọ́lọ́run mọ̀ ní gan o. Bó ṣe ń fi wá pé dèdèrìn o lọ́lọ́run ó sọ ọ́ di dèdèrìn. Ọ̀ ń sọ̀rọ̀ bí amoko mẹ́kọ̀ọ́ náà ni. Dúpẹ́ Onídìrí, ọ̀ ń sọ̀rọ̀ bí amoko mẹ́kọ̀ọ́, bí ẹni tí ò ní nǹkan kan nú ọpọlọ, empty brain. Ó yẹ kán gbé ọ lọ sáró, kán rè yẹn tí ń bẹ nù medulla oblongata ẹ̀, kan lọ yẹ̀ wò. Kíní kínkínní kan, smallest particle báyìí ni ó ti fẹ́ sí ọ ní medulla oblongata. Àwọn tó wá fẹ́ràn ẹni o, àwọn tó súnmọ́ ni ò fẹ́ràn ẹ, káná fẹ́ràn ẹni, ó yẹ kán gbé ọ lọ psychiatric hospital, honestly. Now, as I was saying, ó ní èèbó ló ń mọ̀, òun ọmọ Yorùbá, òun kàn lè sọ ni, òun ò lè kọ́, òun ọ̀dẹ̀ lè kà á. Disgrace ni ó sì wà ńgbọ̀ bá lè ka Yorùbá, o sì fẹ́ control Yorùbá, ọ̀dẹ̀ lè lọ kọ́ Yorùbá, kọ́ ọkọ́ abídí ẹ̀fí gígbì, kọ̀ọ̀kọ́ ajá bí bàtà dídòjé ejò ẹyẹ fífìlà gígèlè gbígbàgùdá Haúsá yìí, kọ́ ọkọ́ gbogbo ẹ̀, kọ́ lọ́kọ́ ayẹyẹ ọ̀wù. Lákàyè ò sọ fún ọ bẹ́ẹ̀, o tún sọ inú rẹ tó ń dùn. Ẹ̀ẹ́n abátúnwẹ́ni tó máa ṣe translation káàkiri o. So nínú group yín, ẹ wá lack translator. Bẹ́ẹ̀ sì kóra yín jọ bó ṣe pọ̀ tó yẹn, tẹ́ ẹ ní lọ́kàn pé fẹ́ lead wa, ẹ wá rèèyàn kankan tó fẹ́ tú èdè Gẹ̀ẹ́sì sédè Yorùbá, tẹ́ ẹ̀dẹ̀ gbé fún akábáyín ṣàyídà rẹ̀, ẹ ní lè fúnru wa tó rà ẹ mọ̀ pa á máa á sọ kùdìẹ̀kudiẹ yín. Ńgbà tọ́lọ̀ ń wá sí abárẹ́ nìkan, kì í sọmọ Nàìjíríà o, kì í ṣe Yorùbá o, ló bá tún lòun ó bá wa translate ẹ̀ sí French àti Portuguese àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Daddy wa kan bá láwọn ọmọ bá wa pín káàkiri West Africa, pín kínni Àwọn mẹ́jọ kan ni wọ́n kà á. Ńgbà tí wọ́n wá kà, kí ló ṣẹlẹ̀? So wọ́n fẹ́ ok, ó wá ní òun abẹ́ nìkan sọ̀rọ̀. Ẹni ẹ wá sọ pé àwọn tí ń múra lẹ̀ o, àwọn tí ń múra lẹ̀ fún declaration yín o, tọ́rọ́jọ́ náà gangan ńlá máa pa tí ń jẹ́ Yorùbá Nation tẹ́ ẹ bá ti ṣe mega rally. Kí ni Dúpẹ́ Onídìrí fi yẹn ṣe? Ó fi yẹn bomi tútù sáwọn tó fẹ́ ṣe mega rally lọ́kàn pé ẹ má lọ o, ẹ má ṣe o. Òun náà sọ wípé wọ́n fẹ́ waste àwọn ọmọ ọlọ́mọ. So ọmọ wípé bọ́n bá ṣe mega rally, èkúrú ló tẹ̀yìn ní fàǹfà, ibi àfojú òpó sí ọ̀nà lè má gbàbẹ̀, nǹkan lè bẹ́yìn yọ. Wọ́n dẹ̀ fẹ́ràn àwọn ọmọ ọlọ́mọ ṣe dé tòrútòrú. Ọmọ ọlọ́mọ là á fìpá jí, ọmọ ọlọ́mọ là á sọ lábẹ́gúndé. Bí ìfà bí ìfà la pe dùnmọ́yè sí bẹ̀sìn ọba bá já wọn á ní ẹ mọ́ wá bọ́yadé kiri. So àwọn ọmọ ọlọ́mọ ńlọ́dún tì sí rally. Nínú ọ̀rọ̀ ẹ̀, olólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní yóò organize rally, òun ló ń wà fún declaration. Àwọn fẹ́ papọ̀ tẹ́lẹ̀. Gbà tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho ọ̀wá yọ̀dí ló ń wá kókó pin fi pin sọ́tọ̀ pé ọ̀tọ̀ níjàre yóò ń ṣe declaration tóun. Ìgbòho ní tẹ̀lé lùsà. Ìgbòho mọ̀ wípé ò sí lójú ọ̀nà tàwọn. Ìgbòho mọ̀ pé ó ti ajá kékeré ọ̀hún má wọn lọ́wọ́. Ìgbòho ọ̀dẹ̀ ready láti play second fiddle sí mediocre bíi tiẹ̀. Ó tẹ́ Ìgbòho lọ́rùn kó jẹ́ ọmọ sí Professor Banji Akíntóyè than kó wá jẹ́ irú tiẹ̀ kó máa command Ìgbòho. Ìgbòho is a leader on his own. Ó dẹ̀ mọ̀ wípé ibi tó ń káwọn lọ inú náà ni. Now Ọlọ́run fẹ́ waste àwọn ọmọ ọlọ́mọ. So ngbà tí ó wá sọ declaration fún wa, ó ní to announce something publicly, officially. Ntí ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn, ntí ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Òpònú akédèdèrìn, ntí ń jẹ́ bẹ́ẹ̀ nìyẹn. Now ẹ̀yin daddy àti mummy, lọ́kàn yín ẹ fọkàn sí pé Awíkonko ti sọ̀rọ̀ tán. Mi ò pẹ́ tó báyìí rí àbí? Ẹ má bínú. Bí náà bá tán lásọ, ẹ̀jẹ̀ fi kánná lẹ̀. Àkọ́ alákòólà àkólẹ̀ kan tara ẹni àìmọye ìgbà ni. Mo tún lè padà wá lọ́la nítorí ẹ o, mo tún lè padà wá lọ́tún nítorí ẹ o. Ṣùgbọ́n lèyí tí mo fẹ́ sọ, èmi ìfẹ́ pín kélekèle, mo fẹ́ sọ kọ́ wà lójú kan because mo lè má sọ nípa ẹ̀ mọ́ possibly. Dúpẹ́ Onídìrí oníyan àwọn senator fún Yorùbá Nation. Ẹ fẹ́ gbọ́ àwọn tó ti yàn án lẹ̀, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́, bí yóò sì máa gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ẹ gbọ́rọ̀ lẹ́nu Dúpẹ́ Onídìrí kí n tó wá fọ̀rọ̀ woman alálùbáríkà yẹn ká sí ọ̀rọ̀ mi. Ẹ sí bẹ́ẹ̀ sí ń wò mí, ẹ sí bẹ́ẹ̀ sí ń tẹ́tí sí mi. Ojú yín ò kò ní fọ́, etí yín ò sì ní di. Ẹ má bínú, ẹ ti gbọ́, ẹ má bínú, ẹ fojú ayọ̀ ló ń jẹ. Kí ló ṣe network o? Network, don't disturb me. Ọmọ Yorùbá fẹ́ gbọ́rọ̀ gidi, kí ní ṣe network yìí ná? Má ṣe bẹ́ẹ̀ o.
Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, ní àṣebáṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ìyanu ti ṣẹlẹ̀. Àwọn tó máa ṣe interim government, Ọlọ́run ti ṣe báwọn ṣe, Ọlọ́run ti ṣe ìyanu. Àti ní chief of army staff Yorùbá Nation, Yorùbá Nation chief of army staff, Yorùbá Nation chief of air staff, chief of naval staff, àti ní AIG, àti ní consular general ti Yorùbá, customs ó ti wà, immigration ó ti wà, gbogbo wọn ti wà ńlẹ̀. Àwọn tó dẹ̀ fẹ́ ṣe ìjọba interim, ìgbà tí mò ń wádìí káàkiri káàkiri pé ah, àwọn wo tẹ́ bá ti fẹ́ béèrè lọ èyí báyìí, wàhálà ni àyàn yẹn ó máa fọ́n bù bàjẹ́ bàjẹ́. Máa ní ah, ẹ̀yin gbọ́dọ̀ gbé wrong people fún àwọn ọmọ Yorùbá o. Ah, ẹni tó máa dúró tán, tó dúró gidi, tó dẹ̀ dúró lórí òtítọ́ àti òdodo, tó fẹ́ràn ọmọ Yorùbá, òun ló láti dúró o. Torí àdójúkọ ìbẹ̀rẹ̀ ó máa nípọn.
So ẹni tí ò bá dẹ̀ dúró tán, wọ́n lè tìyà lẹ́sẹ̀ o. Oríṣiríṣi là ń rí. Tí n bá sọ pé èèyàn báyìí ńkọ́, ẹ máa rí i pé èèyàn yẹn ẹ kò tiẹ̀ bọ́ sí rárá. Bá tún ti dárúkọ èèyàn pé èèyàn báyìí ńkọ́, ìgbà tó yá, mo wá wò pé ẹ wò, wàhálà yẹn fẹ́ pọ̀ pàápàá. Tẹ́ bá lẹ tún ṣe interim, àwọn máa ní ẹgbẹ́ kan ló mú, kò mú ẹgbẹ́ kan, èèyàn kan ló mú, ó mú kò ó ṣe pò. Mo bá tún bọ́ Ọlọ́run, Ọlọ́run wá fún mi ní ìmọ̀ yẹn pé gba ọ̀nà yìí, gbà báyìí, gbà báyìí, eléyìí ó clear tí ò sí wàhálà nù ẹ̀. Bàtà tí wọ́n bá ṣe sọ́ọ́ yẹn, àwọn ọmọ Yorùbá, ẹ máa rí gbogbo wọn pátá. Ẹni tó dẹ̀ fẹ́ ṣe head interim, tí ò bá ń ṣe pé báwọn náà ṣe ń sọ Yorùbá yẹn, ẹni tó dúró tán ni, torí ìwọ tó bá ṣe head of interim, ó lè dìbò mọ́ títí ayérayé. Sorry, mo máa contest, mo fẹ́ sọ, ẹ má bínú. Mo ó lè dìbò, tèbí ìbò ni kéèyàn vote, ó lè dìbò, ó lè vote, but kò lè contest. Contest mean, ẹ jọ̀ọ́ mà, kí ni contest pàápàá ṣe?
Kéèyàn campaign, kéèyàn gbé gbá ìbò.
Kéèyàn Contest, ẹ ṣé mà, ẹ ṣé mà. Kéèyàn gbé gbá ìbò. Ẹni tó bá ṣe olórí interim kò ní gbé gbá ìbò wọn láyé láyé. So ìwọ tó bá dẹ̀ jẹ́ pé ó wù ẹ́ láti ṣìṣe ìjọba, aṣojú ìjọba, tó dẹ̀ fẹ́ ṣe ọdún mélòó kan, ọdún bóyá ọdún 6, ọdún 4, mímọ̀ kan táwọn ọmọ Yorùbá máa sọ, tó bá wù ẹ́, tá a bá ní kó wá ṣe interim sìn, kó wá dọjọ́ iwájú kó máa ṣépè pé àwọn kan ni ò jẹ́ kó wá ṣe ipò tó wù ẹ́ ṣe. So ó ṣe díẹ̀ láti rí ẹni tó jẹ́ pé ó ti dà níyàn pé láíláí òun ò ní kankan ṣe pẹ̀lú nǹkan òṣèlú láyéláyé. So ó ṣe díẹ̀ ká tó rí. A dẹ̀ ń wá, kò àfẹ́ àgbàlagbà, ọ̀dọ́ ni. Tó ṣe díẹ̀ ká tó rí ọ̀dọ́ tó fit in nǹkan bẹ́ẹ̀ yẹn, torí ọ̀dọ́ sì ní ọjọ́ tó pọ̀ níwájú. And tó bá dọjọ́ iwájú, never say never ni o. Tó bá lọ sọ pé ẹ òun fẹ́ lọ gbé igbá ìbò, kó dẹ̀ ṣeé ṣe fún mọ́. Tó láti farabalẹ̀ wá èèyàn bẹ́ẹ̀ yẹn ni Ọlọ́run dẹ̀ yọ jáde, Ọlọ́run mú jáde. Ọ̀dọ́ ni, ọmọdé gan ni, Ọlọ́run dẹ̀ ṣèyanu. Tá a dẹ̀ mọ̀ pé tó ti léere wá, tó fẹ́ràn ọmọ Yorùbá gidi, Ọlọ́run dẹ̀ ṣèyanu. So bó ṣe wà nìyẹn. So ọ̀rọ̀ yìí pé tẹ bá ka, tẹ bá gbọ́ ọ̀rọ̀ declaration wa, nǹkan tó wà nù ẹ̀ yẹn, ká ṣe ó ní bá ṣe ń ṣe. Tẹ bá dẹ̀ wo declaration yẹn, ẹ lọ wo àìmọye ìlú míì wọ́n ṣe ṣe nìyẹn, ìgbékalẹ̀ nìyẹn. Nǹkan tá a dẹ̀ gbé kalẹ̀ nínú declaration tá a ṣe, gbogbo ọmọ Yorùbá pátá ló gbé kalẹ̀. Kí ni ìdí? Ni pé gbogbo ọmọ Yorùbá, ìmọye fídíò, audio, program, sister mi, gbogbo wa tá a wà ń bì, gbogbo every program, no, comment, gbogbo ẹ̀ tá à ń ṣe, àfẹ́ mọ́ o, àfẹ́ o, ìyà ó ti pọ̀ jù, àṣẹ mọ́, àṣẹ ṣẹ́rí. Gbogbo ohun tá à ń ṣe yẹn, gbogbo ohun tá à ń sọ yẹn, declaration là ń ṣe o, torí à ń sọ ẹ̀dùn ọkàn, nǹkan tá a fẹ́ mọ́, nǹkan tá a ṣe, ẹ̀tọ́ wa ní, right wa, self determination. Wọn tó wá ti sọ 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 lórí ọ̀nà òtítọ́ ni o, lórí ìrìn àjò òmìnira Yorùbá 2022, gbogbo nǹkan tá a ti sọ, tá a ti ṣe, gbogbo ọdún ẹ̀ lápapọ̀ ẹ̀, evidences nìyẹn. Àpapọ̀ evidences declaration nìyẹn, declaration nìyẹn. Gbogbo àpapọ̀, gbogbo ibi tí ọgbà ti ń sọ̀rọ̀ tọdún pé gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n fi ìjà àwọn èèyàn, wọ́n fún yàn nípò, wọ́n ṣe léyìí, ó ti tó gẹ́, à ń lọ́lé, àti ẹ̀ṣẹ̀ mọ́ ni. Gbogbo ẹ̀ pátápátá, gbogbo ẹ̀rí, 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 ẹ̀rí nìyẹn. So àwọn nǹkan tó back declaration yẹn, òun nìyẹn. Declaration tó lọ ní ká wá ṣe ń jọ yẹn, àpapọ̀ ohun tí gbogbo wa ń sọ, ẹ̀rí, ẹ̀rí kan tá à ń sọ, òun ni declaration. Àwa announce ẹ̀ publicly, officially, òun nìyẹn. Tí àwọn apá ti sọ à ń lọ́lé o, àdúró mọ́ o, bá kóníkàkú ṣe tiẹ̀, kóníkàkú dúró ni, kóníkàkú ṣe ẹ̀hẹ́, àpapọ̀ ẹ̀rí yẹn, òun ni declaration. Àwọn kan wá sọ pé ẹ ìgbà tán láwọn declare nǹkan ẹ, ṣé Sanwó-Olú ò sí bẹ́ẹ̀ ni? Ibi tí ìlú ní kálukú bá dé ló dé. Ṣe mọ̀ pé tíyàn bá jẹ́ landlord tó fẹ́ lé tenant ẹ̀ kúrò, tó lọ court, wọ́n máa ṣe, wọ́n á dájọ́, wọ́n ní ó dáa kó kúrò nílé. Ṣe mọ̀ pé ó ṣẹ̀ tún máa lọ gba date lọ́wọ́ bailiff ní pé kán wá bá òun ṣe àti lè jáde kúrò nílé? So nǹkan ṣe ìgbà tó ti jẹ́ pé a ti sọ pé a máa gba ọ̀nà peace yìí, a máa máa tọ̀ díẹ̀ díẹ̀ kó má sí ìtàjẹ̀ sílẹ̀. À ń bẹ Ọlọ́run ni. Lóòótọ́ ń gbà mí o, òmíì lè fẹ́ ṣẹlẹ̀, but à ń bẹ Ọlọ́run, a ṣáà ń bẹ Ọlọ́run ṣá.
sí ìtẹ̀jẹ̀ sílẹ̀, kó má sí wàhálà, kó má sí ìdààmú. Nàìjíríà ṣe máa lóun fẹ́ bá Yorùbá nation jà? Nàìjíríà ṣe máa sọ bẹ́ẹ̀? Ṣé Nàìjíríà kọ́ ló máa jẹ́ neighbor Yorùbá nation ni? Ṣé àwọn ọmọ tó wà ní Nàìjíríà ṣọ́ọ̀ sínú ilẹ̀ Yorùbá? Àwọn ọmọ ilẹ̀ Yorùbá ṣọ́ọ̀ sí nínú Nàìjíríà ni? Tóníkàkù bá dúró láàyè ẹ̀ tó, kí ló fẹ́ fàjà náà? Ó yẹ kóníkàkù move peacefully ni. Àwọn tó bá dẹ̀ fẹ́ dìbò lè dìbò, wọ́n á lọ dìbò Nàìjíríà. Orílẹ̀-èdè míì tún nìyẹn, àpapọ̀ orílẹ̀-èdè míì nìyẹn. Yorùbá ló ti ló dá dúró tiẹ̀. Wọ́n ṣáà lè nítorí ìbò àbí nítorí Nàìjíríà, Yorùbá ò ní lọ kó máa kó lo ògo ẹ̀. Kí ló dé táwọn ọmọ Yorùbá tó ń bẹ́ sómi bẹ́ sómi, ètò ń lọ sórí desert, oríṣiríṣi ó pọ̀ jù? Àpapọ̀ ẹ̀rí tí gbogbo wa máa ń sọ, tá a máa ń sọ, òun nìyẹn ló wà nínú declaration yẹn. Ẹ fetí sí kẹ́ gbọ́ dáadáa, ẹ rí pé bó ṣe jẹ́ nìyẹn. A dẹ̀ wá announce officially pé ẹ̀hẹ́n, ó tó gẹ́ o, láti èní lọ, ọmọ Yorùbá ò ṣe àṣepọ̀ mọ́. A ti ń sọ, ṣé wọn pa ní kakọ lẹ́tà ẹ̀ sí president o, a máa declare o, a máa reclaim o, a máa ṣálí o, a máa gbogbo ẹ̀ láti sọ náà. À ń proclaim nìyẹn. Àti sọ, àti sọ, àti sọ officially, ká wá make official, ká lè kọ́ sọ officially, òun ni declaration. Gbogbo ìgbà aládé ń lọ declaration, ẹ̀rí ẹ̀ nìyẹn. So bó ṣe wà nìyẹn, àpapọ̀ ẹ̀rí yẹn òun ni declaration yẹn. Kan tó ń jẹ́ declaration nìyẹn. Kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run fún ní authority yẹn, kò sí, kò jáde láti ẹnikẹ́ni. Ọlọ́run ló ṣe oore yẹn fún mi. Oore tọ́lọ̀ ń ṣe fún mi àtìgbà tí mo ti wọ ní Yorùbá nation, bẹ́ẹ̀ ni mò ń tọ̀ lọ́tọ̀ ní ẹsẹẹsẹ, step by step, tọ́lọ̀ dẹ̀ tí mo dẹ̀ ń rí àánú gbà, tọ́lọ̀ ń ṣàánú àwọn ọmọ Yorùbá. Àwọn tó ń sọ̀rọ̀ pé ẹ ṣé kò sí Sanwó-Olú bẹ́ẹ̀ ni, ẹ process ni, ojú ń kan yín ni. Ẹ má jẹ́ kójú kan yín, ẹ máa mú bọ. Ebi mo sọ fún ìsìn gbogbo àwọn olórí àwọn tó máa ṣe kínní nínú interim government, oríṣiríṣi kan ló ń lọ lẹ́yìn, ojú ń kan yín ni. Ẹni sùúrù. Ṣe bí wọn expect pé declaration máa wá, àwọn ti rò pé òkè ta ṣèbí mega náà ti fẹ́ declare. No, èmi gangan ni Ọlọ́run fún lórí ọ̀fẹ́ yẹn láti attach ẹ̀ pọ̀. Gbà tí mo dẹ̀ rí pé ó fẹ́ máa ní ìparapọ̀ ọmọ Yorùbá, mo disengage ẹ̀, mo discharge ẹ̀. Mo yọ kúrò, mo disattach ẹ̀ kúrò lára wọn, lára mega rally ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ó simple now, declaration, that's it. Ó dẹ̀ ti di òun nìyẹn, kò pé méjì, ẹyọ kan ni. Document yẹn gangan gangan, ẹ̀rí document yẹn a ti ṣe. Mo ti sọ fún ẹ tó máa head interim, ó máa gbé sí ilé ìjọba, ó ti wà ń bẹ̀. Tán bá ti ṣe, ó ti wà lọ wọn. Tán bá ti bẹ̀rẹ̀ government, tán ti bẹ̀rẹ̀ interim government wọn, ọmọ Yorùbá máa rí kí ni ó tóbi ńlá báyìí ni. Ó ti wà ń bẹ̀, a ti ṣe, ó ti wà ń bẹ̀ fún gbogbo ìrandíran láti rí ni. Ẹ̀ẹ̀kan ni, kò pé ẹ̀ẹ̀mejì. Declaration ò pé ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ni. And that was why tá a ṣe tí mo ṣe tí ń dúró, tí ń dúró, dúró, dúró. Ẹ̀ẹ̀kan lẹ máa ṣe, kò ní pé méjì. Gbogbo ìgbà là ń ṣe declaration náà. Gbogbo ìgbà tá a bá ń sọ̀rọ̀, ah, ẹ wò, ìyá yìí ti pọ̀ ju o, kò sí náà o, kò sí o, kóníkàkó máa dúró, kóníkàkó máa ṣe o. Ẹ̀rí declaration yẹn, ẹ̀rí ẹ̀ nìyẹn. But once tá a bá ti wá announce ẹ̀ publicly, officially, ó ti di òun nìyẹn, ó ti di official, because a ti sọ pé láti èní lọ, a bá wọ Nàìjíríà ṣe mọ́, a ti dá dúró láti èní lọ. Lóòótọ́, Nàìjíríà máa wò pé a kí náà mean. Àwọn náà mọ̀ pé orí ó jẹ́ ó ti yé wọn, ó yé wọn.
Látẹ̀rìn lọ, àbáwọ̀ Nàìjíríà ṣe mọ́ ìrìn àrè lami lójú. Madam Dúpẹ́ Onítìrí Onídìrí, báwo ni kíní yẹn ṣe sound nígbà tẹ́yìn gan sọ̀rọ̀? Sáwọn èèyàn play ẹ̀ back fún yín, àbẹ́yìn gan tiẹ̀ padà listen sí? How did you feel? Bó o lẹ ṣe, bó o ló ṣe rí lára yín? Lọ́kàn yín, ẹ̀ ti sin tọ́ da. Lọ́kàn yín, ẹ ti declare nation lọ́dọ̀ yín. Òfúùtù fẹ́ẹ̀tẹ̀ láàsán báǹsà. Mr. Lawal Jelili, ẹni Awíkonko ló máa jẹ chief of staff. No, chief of army staff, no. Ẹ̀mí báwo? Ẹ sọ pé kàn fi mí ṣe minister of information.
Àbí Minister of Gbẹ́kẹ̀yíde Nigeria Limited, àbí Yorùbá Nation Limited. Now, Madam Dúpẹ́ Onídìrí ó fẹ́ declare Yorùbá Nation. No press conference, no press conference, not on BBC, not on Voice of America, not on CNN, not on Sky News, not on Al Jazeera, not on our local TVs like Channel Televisions, Channel Television, TVC, and so on and so forth. Madam declare Yorùbá Nation on YouTube. Mi mọ̀ páwọn ni yóò ẹ̀sẹ̀ sọ fún wa wípé ó ti di legal way láti bára ẹni sọ̀rọ̀. Àwọn president bára wọn sọ̀rọ̀ ńbẹ̀ ńgbà COVID-19, ibẹ̀ láti ń sọ̀rọ̀, so à ń sọ̀pọ̀lọpọ̀ meeting ńbẹ̀, ibẹ̀ náà ti gbọ́dọ̀ declare Yorùbá Nation. Ń mọ̀ pé ẹ̀yin lẹ́sọ̀ fún wa pé ẹja lọ́wọ́ àánú sandrini ọ̀dẹ̀ ti yé wọn sọ̀rọ̀ bí dìndìnrìn. Ẹnìkan ní mò ń sọ tiẹ̀ nígbà tí wọ́n gangan gọ̀ tó pokùn mẹ́kọ̀ọ́ mu, kò jẹ́ kó lè mọ tí mò ń sọ, kò jẹ́ kó lè mọ gravity nǹkan tí mò ń sọ. Àwọn ẹ̀yà Ìgbò wọ́n kàn máa rẹ́rìn ni wọ́n bá ń rí i pé nǹkan tá à ń ṣe ni ní sàwọn kìíní arùgbọ́n gbọ́n ni o. So gbogbo ibi tí wọ́n sáré fò lọ́nu wọn ti já wálẹ̀ per second billing. Tí bá a ṣe declare Yorùbá Nation náà nu. Now, kí n tó sọ ipa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ó kù fídíò kan ṣoṣo tí mo fẹ́ play. Ìyá alálùbáríkà kan táyé rẹ̀ ọba ń da tọ́lọ́hún ọba ń kẹ́ bó ṣe kẹ́ mọ́rẹ́ ní kí ọmọ káàbà tí gbèsè ayé ò ní dojúrú. Ó sọ díẹ̀ nípa Dúpẹ́ Onídìrí. N ò fẹ́ gbà kó yín mọ́, mo ti gbà kó yín sẹ́yìn, mi ì dẹ̀ gbà kó yín báyìí rí, ẹ má bínú. Ẹ jẹ́ á sọ̀rọ̀ ká fa kò mọ òkun ọ̀rọ̀ yọ ntẹ́ máa wí kónkó sínú ẹ gbọ́rọ̀ owó màá lálùbáríkà yìí.
Fún mi ni èmi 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 ló kàn ẹ́ ṣáà ni. So I think on the 9th, I'm not too sure of the date again now, of 11th, which is 11 is November, isn't it? This year. Daddy sọ ní kíní pé a máa declare and say ó dẹ̀ sáré bọ́ síbẹ̀ within few hours. Òun tún ti ń declare kó máa tẹnubọ̀ o, kó máa tẹnubọ̀ máa jíjun, kó máa tẹnubọ̀ sọ́kọ̀wé, kó máa. So who is she working with? Who is she working for? Why tó yẹ pé tó bá ti kó ìnira wá báyàn, people will start struggling to make sure that they listen to this foolish woman. For what? Time na money, yeah, time na money. No, it's not just money. There's so many things one leave undone to do this. When I say one, millions of people. It's not a good thing, o. Kò sí nǹkan tuntun tó sọ tí wọ́n ti sọ rí. Gbogbo àwọn tó ń ṣe campaign online, tí wọ́n bá ti sọ nǹkan lẹ́yìn, á tètè sáré bẹ́ síbi, á máa cover up, á máa múra sí. Something above there she shared in the morning. I think somebody posted it on the platform. Bóyá ní àbánu, I think must have been àárọ̀ yìí. Ó ní ó ti jáde nìyẹn, ó ní èèyàn méjì mẹ́jọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, ipa ara nìyí o, ẹ pé nǹkan ò bọ́ sí o, ọjà ọ̀tá o, ẹ ti declare nìyẹn, declaration nìyẹn. Ẹjọ́ kí ló ń pè ní election náà? Dìbò, ìdìbò, dìbò ẹni tó fẹ́ ṣe governor Lagos State ní just 5, 7 years ago, 2015 they said. And it's right online, not just say somebody said. Kò mọ nǹkan tó ń pè ní dìbò. Why tí àwọn mélòó ni Fúlàní tó ń rò pé Yorùbá ni wọ́n gangan? I don't understand. A ṣẹ̀ṣẹ̀ wá start nǹkan míì lẹ́ni, a fẹ́ lọ sí Ninas lọ́la, a fẹ́ lọ sí kínní Ninas tó ní òní ever agree pé kí Biafra gangan, original Igbo kan wà pẹ̀lú òun náà. I call them original because mi ò mọ why he loves them so much. I don't know, and whatever reason it is, Ninas ò kí ń ṣe èèyàn kan ibi tí wọ́n máa wà tán tí ẹ lè fi any other nation, wọ́n lè fi wọ́n sí platform as admin, and people agree to the place. So they fell out.
I miss Jean though. And this Dagboru, so-called Dagboru, she is Dagboru Onidiri Kane. Ó tún sọ nǹkan kan lórí kíní pé fídíò yẹn lénìí. Èyí tí mo listen sí lénìí yẹn. Bóyá látàná náà ti send it. That was the time I had the one for 40 something minutes. Wọ́n ní kán àpí àmì kan, wọ́n léèyàn kan wà bẹ́ẹ̀, mo wá ní mi lè bá wọn wà bẹ́ẹ̀ o. Ipe mi lè sinmi tó ti bú bàbá bàbá ńlá ṣèrè tó ń pa àwọn kan ní wèrè látòkè délẹ̀. Did you remember she said that to everyone? Láti òkè délẹ̀, gbogbo yín tó máa dé ò pẹ̀lú. Èèyàn kan lè máa impose on somebody's head láti gbàgbé quickly o. Kò dẹ̀ sí anybody tẹ́rù ń bà ìjọ kú lọ́jọ́ ìsinmi. Ẹni tó bá jẹ́ pé ó fẹ́ kó ẹrú, kó fi ọmọ Yorùbá sílẹ̀. Ẹni tó bá fẹ́ ṣe ti Yorùbá, kó tètè watch this classy. They said she brought class into it. Of course she did. Very smooth. Ó fọlọ́n cover up. Aládùúrà gbàǹjo wèrè. Ó ní wèrè látòkè délẹ̀. Páwọn tó tún wà ń ta pé kán má wàá mọ́ ìran tí wọ́n ń tàyàn sí Portuguese. So èèyàn kan ò lè máa parọ́ fún èèyàn kan. Òun náà ti náà máa sọ kíní lọ́la tó ń ṣe post sí yẹn, but you see different ways láti fi darí ọmọ èèyàn rú látàárọ̀ that was going on. Yeah, face nǹkan tẹ́mi fẹ́ achieve lẹ́yìn again tẹ́mi, thank God for that. Different ways láti impose on people. Bó ṣe jẹ́ pé tó nídìrí ò bá síbẹ̀, wọn ò lè gba Yorùbá nation. Ta ló sọ bẹ́ẹ̀? Ìjọ wo ló dé? Wọ́n ní tó bá jẹ́ èèyàn ṣe nítorí people input wọn ló jẹ́ kéèyàn love àwọn téèyàn love. Kò ń ṣe pé bóyá nítorí pé èèyàn ò ṣe fara ẹ̀ pé kò ṣe fún Yorùbá. Everybody fẹ́ gba ìlú ẹ̀ ló ṣe dìde, but input àwọn leaders yẹn, Onídìrí did nothing so far. Some copy Onidiri. She did nothing. She did nothing. The classy way she's done it is to be cashing in money and then start saying security. Èèyàn kan náà tún fọ imú ẹ̀ lẹ́yìn sìn kò sáré ní kán gbowó kan lọ tọ́jú ẹ̀. Àfàwọn tó ń fún lówó lẹ́yìn tó máa máa dọ́gbọ́n, wọn á lọ máa wọ́gbọ́n tó máa fi ba inú àwọn ọmọ Yorùbá jẹ́. Ó ti ní cabinet, ó ti ní chief of staff, ó ti ní gbogbo ẹ̀. Who is she? Nílẹ̀ ta ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má yẹ kó Onídìrí kó yín lẹ́rù o. Tẹ́ ẹ bá ṣọ́ra, inú náà yẹn ó worse ju ti Fúlàní lọ. She had the guts to be saying òun ti ní eléyìí, òun ti ní yẹn. Má fi orúkọ máà tó bímọ fún, má fi cover up. Don't do that. Stop it. Àwọn ọmọ ẹ wà alive. Èyí tó ju ẹ lọ́pọ̀ nu wọn ò ní wá lára náà. Why don't you be yourself? Ó ṣe ló bus stop ẹ. Bẹ́ẹ̀ kó káwọn tó máa ń rán pé kò ó kàn lulẹ̀ níṣẹ́, kò work o. Kò jẹ́ anybody. Òpònú nìkan ló jẹ́ wọ́n wà online tí wọ́n bẹ̀rẹ̀ sí ní praise ẹ̀. I don't know what happened to them. But some people, maybe they're new on it checking, they're just following it thinking you're real. Rúpẹ́ Onídìrí, you are not real. Ó ní àwọn chief of staff ẹ. Oh, eléyìí tí gbogbo nǹkan tọ́lọ̀ máa ń ṣe fún ẹ yẹn, bóyá bí tó bá ti ṣe wife number 2000 ni o, eléyìí ò work o. No, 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 wọ́n sì tọ́ sórí tiẹ̀ ń sìn this time around ni. You keep fooling people. Ó dẹ̀ ń pa irọ́ non-stop. Wọ́n dẹ̀ ń praise ẹ. Torí pé àwọn èèyàn wà nínú ìnira ni. Wọ́n wish kó bọ́ sí ni, kò ń ṣe pé bóyá nǹkan tó ń sọ nìkan. Ọlọ́run máa yẹ kó jẹ́ pé àwọn tó ń rán síta pé wọ́n máa pa àwọn kan tó bá Nàìjà, kó máa yẹ pé wọn náà máa máa wá kiri, kò sílùú tó lè wà tó lè rí ẹ. Ah, obìnrin ni ẹ ṣá. Torí obìnrin bá ṣe ń bínú sọ̀rọ̀ fatafata, ó máa ń wà caring bí bákan, ó máa ń feel pains àwọn èèyàn díẹ̀. You don't give a toss. You don't give a hoot about Yorùbá nation. Ó tún sọ fún wọn lórí kíní yẹn pé no, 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 á tètè máa worry, ẹ fi tàwọn olóṣèlú sílẹ̀, because that's what you've been doing, dribbling people's brains about. Onídìrí ò kì í ṣe ẹni tó fẹ́ Yorùbá nation. Ọrùn ẹ wá dàrú láti kó kẹjọ máa fi ìyà kẹ máa ká àwọn ọmọ Yorùbá sínú náà ni o. Èmi ò mọ nǹkan tẹ́rù ṣe ń ba àwọn èèyàn kíran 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 díran wọn má bàa jẹ̀yà tí wọ́n ṣe ń tán ara wọn jẹ. I don't know. Ó dẹ̀ feel pé Onídìrí ó feel pé máa daṣẹ́ oníṣẹ́ rú. Everybody ń dúró every day téèyàn hope. Wọ́n ní kó lọ mú Sunday Igboho wá bí. The same thing she said on that video. Onídìrí said on that particular video that òun bá Sunday Igboho sọ̀rọ̀ dáadáa. Òun wá ní ẹ bàbá tó máa ní kẹ́ má ṣe ẹ, tẹ́ ẹ bá ní ṣe, tọkàn yín ò bá ṣe, ojoojúmọ́ ló ń ṣe, kò síjọ́ tó ń bá sọ̀rọ̀. I don't know if she said ojoojúmọ́, but so regular that àwọn ń sọ̀rọ̀ gan, àwọn ti plan. Òun wá ní sọ̀rọ̀ wọ́n tí ò bá fẹ́ ṣe, tó bá jẹ́ pé kò fẹ́ lọ, Ẹ̀ńtán ni kò lọ mú wá nìyẹn, because Onídìrí yìí ló sọ pé òun máa ń bá bàbá sọ̀rọ̀ dáadáa non-stop. Ó dẹ̀ sáré pé wọ́n jọ́ tí daddy ń ṣe show, wọn ò gbé mi mọ́ text tó sáré send wọn quickly, ọwọ́ yẹn fast ló bá pè wọ́n wá pick. Ó ní ṣe rí sìn àbàbà àtọmọ fúnra lẹ̀ ṣe rí pé máa bá daddy sọ̀rọ̀ gan. So bó ṣe ń bá Sunday Igboho sọ̀rọ̀ tó kọ́ ló ṣe ń bá sọ̀rọ̀ tó. Ẹ má jẹ́ kó tàn yìí jẹ. Ó bá sọ̀rọ̀, of course. Wọn fúlà family ẹ wọn á ló wà ní dẹ́fọ̀kulé. Ó jẹ́ yọjú síta. Àyíká lóbìnrin yìí mẹ́rin. Ó ní bó ń ṣe ń bá wọn sọ̀rọ̀ ní until tí Daddy Akintoye came out to say, "Ah, ẹ bá mi wá, mi ò rí Dúpẹ́ ẹjọ́ tó ti wá, tó ti wá once, tó ti wá, ti tó ó mà tó 3 months kan tó ṣẹ̀ sọ síta, mi ò máa rí ẹ̀." Àwọn ọ̀dẹ̀ kan tún wá sọ pé ṣe rí sìn daddy tí ń bẹ̀bẹ̀ pé wọ́n ti kọ́ bá ọwọ́ ọmọ wọn. I thought you people say you are Yorubas. Their generation know how to just do that. You see, what he was telling us is irọ́. Ìjọ tí mo ti rí gbẹ̀yìn, mi ò rí mọ́. Ìjọ tó ti wá, mi ò rí mọ́, ẹgbàá mi o. Tó kó 5 million petition lọ, tó tún bá wọn jókòó lórí show tó tún jọ ń ṣe hallelujah. Tàrà dẹ̀ èèyàn wà nínú pains tó dẹ̀ ń tọ̀yàn jẹ. Òun ti bá Sunday Igboho sọ ẹ, ó ti ṣe ẹ ojoojúmọ́ ni nǹkan tá a bá fẹ́ ṣe àwọn àti Sunday Igboho. Ẹ lè má lórúkọ ẹ nígbà tẹ́ ẹ jẹ́yàn. Ẹni tó bá jẹ́yàn, it will speak for itself. So o fẹ́ pe Sunday Igboho wọ́n tó ló mọ nǹkan international pẹ̀lú ibi tó wà yẹn, ipe kó risk ẹ̀, kó máa bọ̀, kó wá release ìwọ tó ní síbẹ̀. Wọn lóbìnrin ò lè ṣe. Kí ló ta ló sọ pé obìnrin ò lè ṣe? Àwọn obìnrin tó wọn white lẹ́kọ̀ọ́ yẹn tó lọ fún rally yẹn, kò ń ṣe pọ́n ṣe ni. Ọ̀lẹ ojoojúmọ́ kọ́ ni man and fall from heaven. Obìnrin lè ṣe. Ọmọ tán ló wà ní oyún tó fẹ́ bí yẹn tó máa declare yẹn ò tí gbé jáde. Tẹ́ ẹ bá ṣọ́ra pẹ̀lú Onídìrí tán sọ pé tí ò bá ṣe kinní kan, àwọn tó ń sọ àwọn tán ní ìdẹ̀ ni. Yorùbá nation better come from people that want Yorùbá nation. A fẹ́ chief of staff ẹ o, àmọ́ we don't know him or her. And no matter how many people you send out, Ọlọ́run ju ẹ lọ, because ó tún wà lórúkọ Ọlọ́run, that is where he is going to put you to shame if you don't stop.
Ọ̀lẹ olè, ọ̀lẹ olè abìkún òkú lọ́wọ́. Madam Onídìrí wẹ́ẹ̀ lọ̀rọ̀ tí mummy alálùbáríkà yìí sọ, mi ní láti sọ anything lórí ẹ̀. Màmá yẹn ti sọ̀rọ̀ now. Tẹ́ bá rí dáadáa, máa rí i pé nínú nǹkan tí mo sọ lánàá ni màmá yẹn tún sọ láì ṣe pé wọ́n gbọ́ ètò mi. Now, pápápá kí n tó máa lọ, kí ni part olóyè Sunday Adéyẹmọ Ìgbòho on this whole issue, and kí ni part ọmọ Adéyẹmọ Aládìkún lórí ọ̀rọ̀ Yorùbá nation, if at all tá bá actualize ẹ̀ lénìí ta lórílẹ̀‐èdè tiwa? Does he have interest to become Yorùbá president? No. Minister? No. Senator? No. House of Rep member? No. Chief of kinikan staff? Not at all. Ìgbòho ò lè ṣe, kò lè ṣe kankan bẹ́ẹ̀, kò ní interest nínú kankan bẹ́ẹ̀. Bó bá lòun ó ṣe chief of army staff yín, njọ́ tẹ́nìkan bá ti nominate ẹ̀ lọ pé yóò ti mọ jáde láti against ẹ̀ pé kò kàwé. Ṣùgbọ́n lónìí, ẹ rántí pé kò kàwé o, tẹ́ fi ń pariwo ẹ̀ lọ́tún, pariwo ẹ̀ lọ́sì, tẹ́ fi ń pò nìkan ló lè ṣe é, tẹ́ fi ń pìtì ẹ̀, tẹ́ fi mọ impact ẹ̀. Ẹ̀ ní sọ̀rọ̀ nísìnyí pé kò kàwé until tí ọbẹ̀ ọ̀tá ń ṣe ọ̀hún bá wá jiná, tọ́mọ Adéyẹmọ bá yọ abọ́ tó yọ síbí, ìgbà náà lẹ́wàá pé irọ́ o, ipò tó fẹ́ ṣe yìí, ẹni tó bá kàwé gan ló máa ń débẹ̀, ló máa ń ṣe, because a máa nídìí aṣọ ẹni tó máa ṣe gbọ́dọ̀ jẹ́ ẹni tó lè sojú wa ní Nàìjíríà, tó lè sojú wa láfíríkà, tó lè sojú wa ní àjọ àgbáyé o. Tí wọ́n bá ń pe àwọn chief of army staffs, àkòní dáa kó jẹ́ pé sí chief of army staff tiwa ni ò ní kàwé. Yorùbá ó sọ ọ́.
Ni mo fi níjọ́ àjùbà ńlá níran àdágbó, njọ́ ogun bá le là níran alágídí ọmọ. Àkàndá mo ṣe ní bí ìfà bí ìfà la pe dùnmọ́yè sí bẹ̀sìn ọba bá já wọn ni ẹ̀ mọ́ wá bọ́yá dé lọ. Aládìkún ẹ̀gbọ́n mi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ṣé wọn ò ní ṣe tiẹ̀ lẹ́bi nígbẹ̀yìn ọ̀rọ̀? Ọ̀rọ̀ yìí bọ́ sí, ọ̀rọ̀ yìí ò bọ́ sí, kí ni yóò jẹ́ èrè jẹ́ rẹ? Ọ̀jọ̀gbọ́n ni ọ́, mi rí ọ gẹ́gẹ́ bí professor, àwọn ẹlòmíín rí ọ because wọn mọ̀ pọ̀ wá intelligent. Ọ̀sẹ̀ mi ọ̀sẹ̀ wá o, èmi ọ̀ká ẹ̀sẹ̀ tọ̀sẹ̀ mi wéwọ́. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, mo máa ń tó sí, mo máa ń tó ń sí, ṣùgbọ́n no, n ò ní fi bí ọ́. Ìfẹ́ tí mo ní sí ọlọ́pọ̀ jù bẹ́ẹ̀ lọ, kì í ṣèwọ ló bí mi, ṣùgbọ́n níbi tí mo lè gbọ̀rọ̀ sí ọ lẹ́nu dé, ó lè pàṣẹ fún mi dáadáa, ó níbi tí mo lè gbá dé ni tí ń fi pé àbọ̀dá kò rí bẹ́ẹ̀, bí lèmi fẹ́ gbà ní tèmi fẹ́ ṣe lélẹ́yìí. So part olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nìyẹn, kò wá aggressive sí position kankan, kò ní interest nínú position kankan. Ntọ́ wà ní mind ẹ̀ ni mò ń sọ jáde fún ọ. Tó bá rẹ́ nìkan tó sọ pé Ìgbòho ní interest nínú kankan, ẹni yẹn ń sàsọdùn ni. Ìgbòho ní interest láti ṣe anything, ṣùgbọ́n Ìgbòho ní sọ̀rọ̀ kópò òun ò ṣe bẹ́ẹ̀ máa ń ti ń ṣẹlẹ̀ nìyẹn o. Ìgbòho lè ever sọ fún mi pé òun rí green light Yorùbá Nation lọ́dún yìí tàbí lọ́dún tí ń bọ̀. Ìgbòho lè ever sọ fún mi pé òun ò tí ì rí àṣírí, òun ò tí ì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó òun ò rí tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Àfi tí bá ń dọ́ borọ́ lókù, àfi tí ẹ̀gbọ́n mi ò bá fẹ́ sòótọ́ ọ̀rọ̀ lókù. Òun náà ti máa dé koríta kan rò pé ṣé bí kinní ṣe máa rí leléyìí, bọ̀ ṣé bó ṣe yẹ kó rí wá leléyìí. Bọ̀dá bàbá ń pé ká má tẹ́ tàwa tẹ́ kéèyàn mọ́ kú lókù. You need back your right. You need back your status. You need back your charisma. You need back your life. You need back your living. You need back your business. Rò láròjinlẹ̀ dáadáa. Àwọn èèyàn ò ṣe nẹnu fún o. Kò rọrùn kó o pọ̀ ṣe Yorùbá Nation mọ́, n ó bu ọjẹ́ ni. Ó rọrùn fáwa. Èmi Àkàndá ọ̀rọ̀ lè sọ pé ibi tí mo ń lọ ni mo lè sọ fún ọ pé n ò rìn bẹ́ẹ̀ mọ́, ibi tí mo fẹ́ rìn ni. I have my life to live and I am very, very entitled to my either opinion or my decision. Life mi ọ̀rọ̀ gbọ̀kú léèyàn kankan, Ọlọ́run nìkan tó dá mi wáyé nìkan mo bẹ̀rù. Ó nìkan ló ní kọ́kọ́rọ́ lé ayé mi, Ọlọ́run ló ní remote ayé mi, ní ó tẹ̀ síbi, ní ó tẹ̀ síbi, ní ó tẹ̀ síbi. Ní tí n bá ti ṣe lọ́lọ́run gbà fún mi, lọ́lọ́run tẹ̀lé mi. Yorùbá Nation kì í ṣe 10 years to this time. Sorry o, ì máa ń ka yín lára, ì máa ń dùn, ì máa ń bí yín nínú o. Òótọ́ ọ̀rọ̀ tó korokoro bí ìjogbo ni. Ìgbésẹ̀ ń bẹ́lẹ̀ tó a gbọ́dọ̀ kọ́kọ́ ṣe. Oúnjẹ ìwo la fẹ́ fi bọ́ra wa as a nation? Àwọn òpònú kan ní tá a bá ti gba Yorùbá Nation, máa máa ṣèyẹn létà. Ọgọ́ ni, kò sẹ́ńtì fórílẹ̀-èdè lórílẹ̀-èdè, kò sẹ́ńtì fún ìlú kankan lórílẹ̀-èdè bẹ́yẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n ò lè ever sọ fún ọ pásìkò ti tó láti gba Yorùbá Nation. Sorry, ẹ fẹ́ gbọ́. Orílẹ̀-èdè tí ò lè bọ́ra ẹ̀, bí wọn ò bá gbé su wá láti ilẹ̀ Haúsá àti ìjẹsù, bí wọn ò gbé lùbọ́ wá àìjẹlùbọ́, bí wọn ò gbé àlùbọ́sà wá àjàlùbọ́sà, bí wọn ò gbáta wá àjàta, tòmátò àjẹ tòmátò, báwà àjẹ báwà, bí wọn ò kóṣù wá àjẹ, bí wọn ò kóràgbó wá àjògúnfe, àpasúná àṣeléyá, bí wọn ò kó màlúù wá àṣìnáwó. Oúnjẹ ìwo la fẹ́ fi bọ́ra wa? Bàbá wa la yapa kó lórílẹ̀‐èdè Nàìjíríà nísìn.
Níbo la kọ́lé ìjọba wa sí? Because àwọn tó ń ṣòṣèlú ò ní kúrò láàyè wọn o, ìkankan ò ní kúrò láàyè wọn. So how do we do it? How do we achieve it? Wá gbàkàrà, wá gbẹ̀kọ́ lọ́mọdé fi mojú ẹni. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ la fi pàmùkùrà bẹ́ẹ̀ ni. Ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi pejò, pẹ̀lẹ́kùtù la fi roko òde ọ̀pẹ. Dandan ni ká bá wọn sínú ìjọba. Ìwọ ò nípa àtìpín bẹ̀, mi ò nípa àtìpín bẹ̀. The best way tó yá fún wa ni láti kọ́kọ́ padà sí regional government. Ẹ jẹ́ restructure. Tá a bá lè maintain regional government for good 20, 30 years, àti máa establish ara wa. Ìgbà yẹn la tó máa ripe fún Yorùbá nation. Àkàndá, mo wí tèmi, mo sẹnu ń gbọ́lá fún ọtẹ Ọlọ́run kọ̀ọ̀kan mi ò kọ̀tẹ́ Ọlọ́run kọ̀ọ̀kan mi ò. My own is to say my own. Èmi ò kí ń mind the receiver. Sender lèmi, liberator ni mí, communicator ni mí, analyst ni mí. Analyst ò kí ń fọkàn sí pé gbogbo ayé gbọ́dọ̀ gbà tó ń bá sọ rárá. Mo ti sọ tèmi, àdó oró, àdó olóró mọ sọ́ọ̀lẹ̀ ń ìtumọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa ní sí gbogbo wa. God bless you all. Lánàá Ọlọ́run aláyọ̀ ní fi sílẹ̀. Ẹ má bínú pé mo gbà àkókò yín pọ̀ o. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wà ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Ele ti yá, Àkàndá, mò ń relé mi o, ilé mọ̀ yá.
Ilé ti yá, Àkàndá, mò ń relé mi o, ilé mọ̀ yá, yẹ́rù ọkàn mo ti.